We pledge Nigeria is not our country. How can we be faithful, loyal and honest to an expired country? To be a Nigeria is not by force. We don't defend our unity. We don't uphold our honor and glory. So break it, God.
Na by force? No be Nigeria na by force.
So break it, God. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa nílé, a kí gbogbo yẹn pátápátá pé a kó ìsinmi ológo tí ò ní pẹ̀lú àṣẹ lọ́wọ́ Ọlọ́run Ọba, ẹ̀mí wa ṣe púpọ̀ lókè èèpẹ̀. A máa tún ti dé sí orí ètò náà nìyẹn o. Orúkọ tèmi ò tí ì yí padà, Ògúnjìmí Marcus lórúkọ tèmi. Mo ní Ògúnjìmí tiwa kì í ṣàjàgà jíkì oògùn òkìkì mẹ́kẹ́ ajímútábà oògùn ajíbẹ́bọra mo ti yan gan ọmọ lójú Olódùmarè ní mí. Ẹ má fògùn dán mi wò. Ẹ jẹ́ kí a gbọ́ orin ilẹ̀ Odùduwà kí a tó tẹ̀síwájú. Ẹ káàbọ̀ sórí ètò.
Change your sick story into a health story today with Juice Plus. With Juice Plus, you can activate and reactivate your healthy lifestyle and get grinding again in your day-to-day activities and maintain total productivity in whatever you do. At Juice Plus, we make all-round healthy fruit blend that reduces your belly fat and speed up your metabolism. Other health benefits you get at Juice Plus include increased energy, increased recovery, liver cleaning, manpower, stress and anxiety reduction, hair and nail strengthening, decreased allergies, helps sleep better, improved skin, improves pregnancy condition, helps lose weight, inflammation reduction, and lots more. Visit http://bfemi-davis.canada.juiceplus. Juice Plus, health for all good.
Bá a ṣe bẹ́rù kọ́ la ṣe bí ọmọ, nítorí pé ẹni tó ní ẹrú òun ló ní ẹrú. Tá a bá ka ẹrú, inú ẹrú á bàjẹ́. Wọ́n ní ìlú tó bá ń tòrò, ilé tó bá ń tòrò, ọmọ àlè ibẹ̀ kò tí ì dàgbà ní. Nítorí náà, ọmọ àlè kò lè má ṣe bí ọmọ àlè, ẹrú ò lè ṣe má ṣe bí ẹrú, bẹ́ẹ̀ ni ọmọ ọkọ kò ní ṣaláì ṣe bí ọmọ ọkọ. Èwo lẹ́yìn jẹ́nu méjèèjì? Mo nígbàgbọ́ pé ọmọ ọkọ ní apèdègbáyé gbogbo ilẹ̀ tọ́kì yín náà rí àtúntìdé lónìí. Akínyẹmí Peters, wọ́n ní so break it God, amen. Wọ́n ní you are welcome, sir. Ọ̀jẹ́ni Ìṣẹ́gun Sunday, wọ́n ní welcome on board, olóòtú. Joshua Akínrìndé, wọ́n ní ẹ̀kọ́ iṣẹ́ olóòtú, Odùduwà gbè wá, God bless Odùduwà nation. Sunday Klein Ale, ẹ ṣé gan ni, ẹ ṣeun púpọ̀ ní ẹ̀ka alẹ́ olóòtú. Fàṣásí Ojúọlápé Abibat, you are welcome, sir. O Prince Ọmọyẹmí, the Prince Ọmọyẹmí Tajudeen, welcome olóòtú. Àkí gbogbo yín sí orí ètò lónìí wípé a kú ọjọ́ ìsinmi. Adeleke Ganiat Akínyìn, ẹ̀ka àbọ̀ sí orí ètò. Ẹ má bínú pé ó ṣe díẹ̀ kí a tó gorí afẹ́fẹ́ lónìí, iṣẹ́ ìlú náà ni à ń bá kiri. Bó la ṣe fẹ́ bẹ̀rẹ̀ lónìí, fọ́nrán kan wà tí a fẹ́ tẹ̀ sí ojú àgbàgbé, níbẹ̀ láti máa mú ètò wa pọ̀n lónìí. Wọ́n ní ìdí iṣẹ́ ni là ń mọni lọ́lẹ̀, tó bá ti yá kan kò gbọ́dọ̀ pẹ́, bó ṣe máa jẹ́ nìyẹn. Ẹ wo ẹnjíníà, ẹ bá wa gbé sókè lọ́hùn-ún, mò ń bọ̀, mi ò tí ì dé.
Hello guys, welcome to my channel. So finally, the Nigeria military personnel, the Nigeria army has finally agreed. They've admitted that they actually went to the Lekki tollgate scenes with live ammunition rather than the rubber bullets they were telling us. I will leave the video now for you guys to watch. But if you are yet to subscribe to my channel, please do me that one simple favor.
Press the subscribe button to subscribe to this channel. And if you are a returning subscriber in the house, thanks for always coming back. I promise to update you guys as soon as more videos, more information is released about the Lekki Tollgate shooting incident. Watch the video. Bye bye.
The mission was that they were even actually going up to Epe. They are going to carry out operations from that Etiosa down to Epe. They are the ones in charge.
That's the corridor.
Yes.
I'm not disagreeing with you on that.
Definitely.
Okay.
A portion of the force will carry live bullets in case they are attacked. But the soldiers that formed the firing team who fired, as you could see in the video.
I didn't see anything.
Well, I'm surprised.
No.
Because it was very clear.
I said I didn't see what you saw. I saw something else.
It was very clear. Everybody watched that video.
Okay.
Yes.
I'm not disagreeing with you on that.
Definitely.
Okay.
A portion of the force will carry live bullets in case they are attacked. But the soldiers that formed the firing team who fired, as you could see in the video.
I didn't see anything.
Well, I'm surprised.
No.
Because it was very clear.
I said I didn't see what you saw. I saw something else.
It was very clear. Everybody watched that video.
Okay.
Carried magazines charged with blank ammunition. And that is why you watched the video.
Don't explain the video yet.
and Saw.
We come to the video. I'm only asking you the materials you took there. And you have confirmed you went with rifles, bland whatever, and
live ammunition.
Okay. I will not waste time. There was a footage you brought here. Remember that thing where you were trying to demonstrate to the tribunal with a video that the gunshots were upwards?
Yes.
And that it was directly at the protesters, they would have fled.
Yes.
Remember that scene?
Yes.
Okay. What informed it? Report that was given?
Simply to demonstrate that the soldiers were firing into the air and not into the crowd.
Okay. But you remember you said throughout you use, no, kinetic. Kinetic.
Non-kinetic.
Okay. And you said that's just talking.
I said most of the measures we used to resolve the crisis were non-kinetic.
Okay. My Lord, I wonder if it is possible to go to that scene in the presentation of the general. I want him to watch it again and explain to the tribunal what propelled them to be shooting upward.
We will not need to go there.
Okay. You were not there.
I have told you,
You were not there, sir.
The soldiers were attacked upon reaching that just before the Oriental.
They were
They were pelted, and their response was to fire blank ammunition into the air. I was very clear about that.
Oriental and Tollgate, are they the same place?
They moved from Oriental, that Oriental Hotel line, up to the toll gate, cleared, dispersed the crowd towards Lekki roundabout, first roundabout.
No. In the LCC.
It was very clear.
The counsel to the EndSARS protesters, Adesina Ogunlana, has faulted the CCTV footage shown at today's sitting of the Lagos State Judicial Panel on restitution for victims of SARS. The chairman of the panel, retired Justice Doris Okuwobi, said she was calling up the video of the happenings around the Lekki toll gate to enable all parties, including the Nigerian Army, to watch it. After 3 hours Or viewing the footage, Mr. Adesina claimed that a particular recording was skipped, explaining that he was given tapes tagged T1 and T14, but he complained that the footage shown at the sitting was not the one that should have been played. In the video presented by the Lekki Concession Company,
Yá, ẹ̀yin èèyàn wa, ẹ káàbọ̀ sí orí ètò ní alẹ́ ètò ní lẹ́ẹ̀kan sí i. Mo lérò pé jẹ́ dáadáa ní àbá ilé. Wọ́n ní bí rọ́bà sá lọ lógún ọdún, òótọ́ àdìdè lọ́jọ́ kan àbá bó ṣe máa jẹ́ nìyẹn. Wọ́n sì ń jẹ́wọ́ bọ̀ díẹ̀díẹ̀, kò tí ì kanlẹ̀ dáadáa, àti nǹkan tí wọ́n sì fẹ́ sọ gangan gan kọ́ òun ni a sì fẹ́ gbọ́. Ẹ jẹ́ ká gbọ́ fídíò yìí lẹ́ẹ̀kan sí wípé àwọn sójà wọ́n lọ sí tollgate l'Ékòó with live ammunition.
Was that they were even actually going up to Epe. They are going to carry out operations from that Etiosa down to Epe. They are the ones in charge.
That's the corridor.
Yes.
I'm not disagreeing with you on that.
Definitely.
Okay.
A portion of the force will carry live bullets in case they are attacked. But the soldiers that formed the firing team who fired, as you could see in the video.
I didn't see anything.
The soldier at the forefront put the fire, as you could see on the video. That is exactly what happened at Tollgate last month. Èyí tí Lai Muhammed tí wọ́n deny. Anyway, that's not where we're going today, but we just actually we stumble against that video today. A rí lórí YouTube la ní pé kí a sáré download ẹ̀ kí a lè gbé sí yín létí. Gradually wọ́n ń jẹ́wọ́ bọ̀ díẹ̀díẹ̀, ṣùgbọ́n tó bá yá, mo ti sọ pé ẹ̀jẹ̀ àwọn ọmọ tí ó sùn kò ní lọ láìṣẹ. Ṣé rí iṣẹ́ tí a tún wá jẹ́ lónìí ò ní wípé láti sọ fún ẹ̀yin ọmọ Yorùbá wípé ilẹ̀ Yorùbá, wọ́n ti ń gbáradì o, at the verge of breaking Nigeria into pieces. Nigeria must be disintegrated now before it is too late. That is still the message tí mo mú wá ní alẹ́ yìí wípé we must be ready to break the country down. Now, lóòótọ́ a lè sọ wípé ká má advice àwọn èèyàn mọ́, ká má advice àwọn èèyàn mọ́, pé we should take action. Yes, we need action. That is exactly what we need now. We don't need to talk a lot. We don't need to talk too much. But what we need is still to give you the warning, because ó lè jẹ́ lẹ́ni, ó lè jẹ́ lọ́la, anytime soon, anytime soon. I have the feelings that something very great is going to happen. Now, whether we like it or not, some people are going. Some innocent people are going. Why some people jẹ́ pé àwọn ni wọ́n ṣẹ̀ tí wọ́n dá gbogbo kìíní sílẹ̀, they are going. Wọ́n ní níbi tí ẹlẹ́ṣẹ̀ tó bá ti ń jẹ ìyà, olódodo kò ní ṣaláì tọ́wọ́ ń bẹ̀. So that is why we keep creating awareness every day by day. And this is exactly why we are here tonight again, to create the awareness fún gbogbo ẹ̀yin èèyàn wa tí ó wà nílé, gbogbo ẹ̀yin èèyàn wa tó wà nílé. Ṣé rí ojú tí a fi ń wò níta, bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí nínú o. Is deeper than what we are thinking about or what we are thinking or how we are thinking taking it, because when the time comes, ọmọ lè má rí ojú bàbá ńlẹ̀ mọ́, kí bàbá má rojú ọmọ, ìyá lè gbé ọmọ sílẹ̀ kó sá kó ferege o. So now we are here again tonight to give you the sign of warning wípé gbogbo ẹ̀yin tí ẹ bá ní ọmọ lókè ọya, ẹ sọ fún wọn kó máa darí bọ̀ wá sílé, ẹni kó máa darí bọ̀ wá sílé. Ẹ dẹ̀ tún sọ fún gbogbo àwọn olórí wípé gbogbo wọn, òjò ẹ̀sìn wọn ti ṣú lókè, ó máa rọ̀ láìpẹ́ pẹ̀lú àṣẹ lọ́wọ́ Ọlọ́run Ọba. Ṣé rí ilẹ̀ tá à ń rìn yìí, tá a rò wípé kó dàbí pé kò ní ṣú mọ́, kò ní ṣú mọ́, kò ní ṣú mọ́, bí eré bí eré, ilẹ̀ náà ti ṣú. Whether we like it or not, ilẹ̀ ti ṣú. Ṣùgbọ́n ẹlòmíín wo pé, ah, ilẹ̀ tó ṣú, ṣé ìmọ́lẹ̀ sì tún máa wá ṣá lẹ́yìn ilẹ̀ tó ṣú? Ìmọ́lẹ̀ ń bọ̀ lẹ́yìn ilẹ̀ tó ṣú yìí. Wọ́n ní orí kò ní burú kó dogun ọdún, Lẹ́yìn òkùnkùn biribiri tó ṣú yìí, ìmọ́lẹ̀ ń bọ̀ wá tàn o, ìmọ́lẹ̀ ń bọ̀ wá tàn. A gbọ́ gbogbo ohun tó ń ṣẹlẹ̀ pátápátá nígboro. Gbogbo ẹ̀yin ọmọ wa tẹ̀ ń ṣe iṣẹ́ takuntakun nílé, bẹ́ẹ̀ ṣe ń ṣe wọ́n ní bá a ṣe ń yọ́ sóòlà ṣe ń yọ́ gbọ́, àdúpẹ́ lọ́wọ́ yín. Bẹ́ẹ̀ ṣe ń ṣe ni kẹ́ ẹ máa ṣe lọ, ẹ má jẹ́ kó hàn sórí atẹ́gùn, ṣùgbọ́n kò tí ì tó. Ẹ sọ fún bàbá àtìyá kan, sọ fún gbogbo àwọn ọmọ wọn, ẹni tó bá mọ ọ̀kan kó fi kún èjì, ẹni tó bá mọ èjì kó fi kún ẹ̀ta, kó máa ṣe nìṣó. Mo sọ kinní kan lánàá lórí àwọn ọlọ́pàá èyí tí wọ́n ń pariwo wípé ìjọba àpapọ̀ ò ṣú sí wọn. Wọ́n ní èèyàn kì í níkà méjì kó má fi ìkan kó má fi ṣera ẹ̀. Ìkà méjì tẹ̀yìn ní náà nìyẹn o, òun náà lè fi ṣera yín. Pátápátá báyìí, wọ́n ní kẹ́tẹ́kẹ́tẹ́ kú isópin, SARS, SARS, SARS ò sí gbòòrò mọ́, ẹ̀rí ṣẹ́ṣe. Gbogbo àwọn nǹkan yín tí wọ́n bàjẹ́ láti ìgbà náà, the federal government wọn ò ṣú sí yín. That is exactly what we have been telling you, because the federal government of Nigeria wọn ò ní nǹkan kan fún èèyàn. Káwa kúrò ńbẹ̀, káwa lọ sọ́dọ̀ àwọn olórí wa nílẹ̀ Yorùbá. Ẹ̀rí ìpàdé àpérò tí wọ́n ní wọ́n ṣe lánàá tó invite gbogbo wọn àti olórí olóṣèlú àti gbogbo wọn, how many of them ló jáde sí ìpàdé yẹn? Lẹ́yìn governor ìpínlẹ̀ Ondo nìkan, nobody ló turn up nínú wọn. Gbogbo ẹ̀yin tí ẹ ṣì ń tá a ṣì ń sọ fún náà tẹ́ ẹ̀ tí ì gbàgbọ́, and ẹ lè gbọ́ nǹkan tí governor sọ lánàá, kò sówó ńlẹ̀ ẹ̀ torí pé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ti wọ recess. Bíjọba Nàìjíríà ṣe wọ recess tó yìí náà, ìyẹn ò ní kówó àwọn senator kó dínkù o. Owó wọn gọbọi ni, every day by day ni wọ́n gba wọn. Wọ́n jókòó, wọ́n jókòó, wọ́n máa gbowó oṣù wọn. Nàìjíríà tíbi tí professor tó ti ń gba 150,000, tẹ́ni tí ò graduate tó ń bí ní 1996, tó ti bẹ̀rẹ̀ iṣẹ́ ní 2020, tó ti bẹ̀rẹ̀ iṣẹ́ ní 1992, tó ń dẹ̀ bí ní 1996, tí ó ti ń gba 36 million, ₦49 million per month tó ń kó lọ sílé, tí professor ń gba ₦150,000, army general ń gba ₦1.5 million, ṣùgbọ́n àwọn tí wọn ò kàwé, wọ́n ń gba òbítíbitì owó, millions of naira. Gbogbo àwọn allowances wọn, constituency allowances èyí tí wọ́n ń gbà, kò sí senator kankan tó kọ́ tó ṣe borehole sí àdúgbò. So that is the country tí a bá ara wa, and this is the reason tí a ṣe ń pariwo wípé we need to move out of that location confusion. Àwọn kan ṣì ń pariwo sẹ́ẹ̀, wọ́n sì ń sọ wípé ibi táwọn ìṣẹ̀lẹ̀ táwọn ń pariwo yìí tó bá ti ń ṣẹlẹ̀, wípé kí a mú wá, wípé ká ṣọ́ra fún ìròyìn òfegè. Ẹni tí ìjà ò bá tó ń pèrè ẹ̀ lọ́kùnrin, tó bá dé tán, ẹlòmíì á ti ka àbámọ̀ bọnu àfẹ́ kó tó àsìkò yẹn. Gbogbo àwọn ìgbésẹ̀ tí wọ́n ń gbé lábẹ́lẹ̀, gbogbo ẹ̀ pátápátá là ń gbọ́. Èyí tó bá ṣe é gbé sórí atẹ́gùn, á gbé sórí atẹ́gùn. Èyí tó bá ṣe é yín mú sí, à yín mú sí. Ẹ̀ ìpàdé tí wọ́n ṣe lẹ́nu ọjọ́ 3 iná sọ pé wọ́n lọ mú orúkọ àwọn kan, wọ́n kọ sára màálù, wọ́n rì mọ́lẹ̀, wọ́n go diabolic, but kò lè turun kan lára wa. Nigeria must go. Nigeria ó gbọ́dọ̀ di orúkọ tí èèyàn ò gbọ́dọ̀ rántí mọ́ láéláé, orúkọ tí èèyàn ò gbọ́dọ̀ rántí mọ́ láéláé. Wọ́n ní tí ìpìlẹ̀ bá bàjẹ́, kò sí tó lódodo fẹ́ ṣe, kò sí tó lódodo fẹ́ ṣe. Even this 2023 tá à ń pariwo ẹ̀ pé àwọn kan dúró de, àwọn kan dúró de yìí, with the structure tí foundation tí wọ́n lé structure Nàìjíríà lé lórí, kódà kó jẹ́ ta ló saint jù ní Nàìjíríà, kó jẹ́ Adébóyè, bàbá Adébóyè àbí Bishop Oyèdépò, òun ló jẹ́ president Nàìjíríà, they cannot lead us anywhere. With the structure, with 1999 constitution, kò sí nǹkan tí a kò síbi tá a fẹ́ lọ Nàìjíríà. Kọ́lọ́ má dẹ̀ jẹ́ kí dùgbẹ̀dùgbẹ̀ tó mì lókè yìí kó jálé wa lórí kó tó di 2023. Tó bá yẹ 2023 la fẹ́ dúró dè. So à ń rọ̀ wá, à ń bẹ̀ wá, à ń ké tantan pé lásìkò yìí ń ló tán sí wa. Lóòótọ́, tẹ́ ẹ bá gbàgbọ́, Yorùbá ń lọ. Bẹ́ẹ̀ gbàgbọ́, Yorùbá ń lọ láìpẹ́ láì jìnnà, nítorí pé ṣé ẹ rí owó orí yìí, dandan ni o. Aṣọ òbora nínú winter, ó lè má jẹ́ dandan lásìkò summer, ṣùgbọ́n lásìkò winter tá a wà yìí, aṣọ òbora dandan ni. Wọ́n tó o bá fẹ́ kó tutù ó ba ayé ẹ jẹ́, O gbọ́dọ̀ lo aṣọ ìbora. Torí náà, ìtúsílẹ̀ tí a fẹ́ gbà yé, ó ti jẹ́ dandan. Bóyá ẹ gbàgbọ́ àbẹ́ ẹ gbàgbọ́, ẹ bá máa yín múlé wa lórí, tó bá máa délẹ̀ tán, adébára alé, adébára oko, adébọ́mọdé àti àgbàlagbà, adébá ọkùnrin àti obìnrin, tó fi jẹ́ pé bàbá ò ní rójú ọmọ mọ́, ọmọ ò ní rójú ìyá, ìyá ò ní rójú ọkọ, níbi tí gbogbo wọn máa ti bẹ̀rẹ̀ sí ní tí wọ́n ti bẹ̀rẹ̀ sí máa sáré àkọlùkọgbà. Ṣùgbọ́n kó má bàa get to that extent la ṣìṣe ń ké tà ń pariwo lásìkò yìí. À ń gbàdúrà kó má dé ipò ogun o, ṣùgbọ́n a ti gbàdúrà gbàdúrà. Ṣe rí ọ̀rọ̀ tó wà níwájú wa yìí, lóòótọ́ kò sóhun tí àdúrà ò lè ṣe, ṣùgbọ́n ìwọ̀nba bíntín làdúrà lè ṣe wípé kẹ́jẹ̀ ó má pọ̀ nílẹ̀. Torí náà la ṣe ń pariwo lóòrèkóòrè every time tá à ń try láti educate àwọn èèyàn wa wípé let's try to guide this. Bọ̀ pé ẹ̀jẹ̀ ò ní sùn níbi tá a bá dé yìí, ẹ jẹ́ ká gbàgbé ẹ̀, torí pé orílẹ̀-èdè wa kì í ṣe orílẹ̀-èdè tó yẹ pé ó yẹ ká ti máa jìyà, kì í ṣe orílẹ̀-èdè tó yẹ pé ó yẹ ká máa ṣiṣẹ́ ká tó jẹun, kì í ṣe orílẹ̀-èdè tó yẹ pé ó yẹ ká máa ṣe iṣẹ́ kíkún mú tọ̀sán, ikùn tọ̀sán, ikùn imú ọ̀tún kó máa kọjá sí òsì kí a tó jẹun. Ṣùgbọ́n wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti rí wa bẹ́ẹ̀. Mo tún fẹ́ sọ fún yín, ẹ̀yin tí ẹ̀ ń pariwo olórí kan ló máa ṣe àbí lágbájá kan ló máa ṣe, gbogbo àwọn olórí wa pátá, kò sẹ́ni tó ready láti ṣe, torí pé ibi tí wọ́n ti máa jẹ òní wọ́n wà yé, kò síbi tí wọ́n ń gbé wa lọ. They can't lead us anywhere. Lálẹ́ tòní, ẹ lè máa wò pé bóyá nǹkan tá à ń sọ, bóyá a ti ń gbọ́ sẹ́yìn, a ti ń gbọ́ sẹ́yìn. Ìkìlọ̀ ò kí ń pọ̀ jù o, ìkìlọ̀ kò kí ń pọ̀ jù, nítorí pé ogun àgbọ́tẹ́lẹ̀ kì í parọ́. Arọ tó bá gbọ́n ni, kì í ṣe ordinary arọ, torí pé arọ lè pé 50 years kó má gbọ́n. Ẹ ni wọ́n ṣe ń sọ pé ọmọ tó yìí ò gbọ́n. Wọ́n ní a fool at 40 is a fool forever, ìyẹn lọ́jọ́ sí, but nowadays a fool at 20 is a fool forever. Tàbá ṣì ń continue láti máa sọ wípé kò tí ì sógun, kò tí ì sógun, nínú kò tí ì sógun yìí, nínú ẹ̀ náà láti ń kú lẹ́yọ̀ọ̀yọ̀ léjèèjì ní èjèèjì ẹ̀tẹ̀ ẹ̀ta ẹ̀ta ǹtagbá tí gbogbo wa ń kú tá à ń yọ bọ́. Àìmọye ènìyàn nínú wa ló jẹ́ pé à ń pàdánù àwọn olólùfẹ́ lójoojúmọ́. Kí ló fà á? Nítorí àìrí ìwòsàn tó péye. Ètò ìwòsàn ó mẹ́hẹ, kì í ṣe nǹkan tó ṣe write home about gẹ́gẹ́ bí àṣà àwọn olóyìnbó. Ẹlòmíì, orí lásán ló ń fọ́ wọn tó dẹ̀ gbabẹ̀ tó dèrò ọ̀run. Ìmíì, àyà lásán ló ń dùn, ìmíì, òtútù lásán. Gbàtí yẹ pé tó bá tẹ̀ dé pharmacy mi tó ti fẹ́ rògùn, fake drug náà máa tà fún un. Àwọn tó ń regulate drugs, àwọn NAFDAC, wọn ò ṣiṣẹ́ wọn bó ṣe yẹ kán ṣe. Tó bá dé pharmacy míì, tó bá ti fún wọn lówó, rìbá tí wàá báyé wa jẹ́ Nàìjíríà pátápátá débi wípé kẹ́ ẹ tó lè rẹ́ni tẹ́ ẹ máa trust, ẹ gbìyànjú, ẹ ṣe akọ iṣẹ́ takuntakun kẹ́ ẹ tó bá kó èèyàn 1,000 sílẹ̀ ní Nàìjíríà, bóyá agídí lẹ fi lè réèyàn márùn-ún tó wà trustworthy. And this is what we need to put away from our society. We need to be able to close our eyes to call on somebody and trust his judgment. That is a country that we pray for, and that is why we need to take our country back. Ṣe rí gbogbo àwọn tó láwọn jẹ sẹ́ríkì lẹ́kọ̀ọ́ àbí kí náà jẹ, ẹ fi wọ́n sílẹ̀. Láìpẹ́ láì jìnnà, ẹ má mikàn, ẹ má fòyà. Wọ́n ní tómi bá gbóná ayé ìpèrè, wọ́n máa rò pé tí àtẹ̀yìnwá ni tá a kàn ń pariwo lásán, tí wọ́n rò pé Yorùbá ń pariwo. Ṣe rí ìgbésẹ̀ tá à ń gbé yìí? When did we start? We started January. Ẹ wo ibi tá a ti bá délé ní. Torí náà, táwọn ẹlòmíín bá ń sọ wípé a ti succeed, a ti succeed, máa sọ fún wọn pé we have made a lot of success, torí pé gbogbo nǹkan tá à ń ṣe ló ń shake wọn, ló ń mì wọ́n, ló ń shake wọn, tẹ́sẹ̀ wọn ń gbọ̀n lójoojúmọ́. Torí ẹ̀ la ṣe gbọ́ tí wọ́n sọ pé wọ́n rí mọ̀líù mọ́lẹ̀ nítorí ti ara wọn. Ṣùgbọ́n wọ́n ní ẹbọ tí a gbé ti ìrókò, ara ló fi ń san. Gbogbo èdìdì tí wọ́n dì, ara orí wọn báyìí ni wọ́n máa fi gbé e. Bẹ́ẹ̀ ni, nítorí pé kí ni igba ọkọ́ igba àdá wọn bókè dìtẹ̀ lọ́jọ́ sí òkè òjẹ́ òkè òmu, òkè báyìí ló padà rẹ́yìn wọn. Ìkéké ní lékè ọ̀kẹ́, àwa náà la máa borí wọn, nítorí pé bí pẹ́pẹ́yẹ bá jẹ òkúta, omi báyìí ló máa fi ṣù. Nígbà tí kì í ṣoògùn tó yẹ pé alọ́lọ́run lẹ́yìn wa, ọkàn wa ti balẹ̀. Ẹ wo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ ṣáà máa gbáradì, nítorí pé lálá tó lọ sókè yìí, ó ń bọ̀ wálẹ̀ o. Ìgbà tó bá máa já pa báyìí, gbogbo everybody láyé ẹ máa já pa. Ṣùgbọ́n ẹ jẹ́ ká fi yé wọn wípé òpó iná lọ̀gá àsùnta àgbo wa tó fẹ̀yìn rìn Gbogbo ẹ̀yin tẹ́ ẹ pariwo EndSARS, EndSARS, akínyẹn kú iṣẹ́ takuntakun, ṣùgbọ́n lásìkò yìí, voice tí a fẹ́ máa pariwo, ohun tí a fẹ́ máa pariwo kó wà ní top of our voice ni wípé end Nigeria now. We need to end Nigeria before Nigeria ends us. That's exactly what we want. We need to end that location confusion. Níjẹ́ pé nílùú tá a wà yìí, mi rò pé mo lè èèyàn lè rìn kó rí accident tó máa gba ẹ̀mí èèyàn méjì àbí ẹyọ kan gan lójú títì wọn, torí pé everything wà well structured, everything wà well arranged, everything wà well planned. Ó ní area tó máa dé tó o gbọ́dọ̀ ṣáájú 100 kilometre per hour. If you dare do go beyond that speed limit, you are going to be penalized. Ó níbi tí a máa dé tó yẹ pé you must not go beyond 50 kilometre per hour. Ojú títì wọn bó dẹ̀ ṣe tẹ́ rèé, tó tẹ́ lọ, tí ò sí pothole, tí ò sí anything. Ẹ wò ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ lónìí ní along Enugu Onitsha way, tó ń sọ pé èèyàn mẹ́fà ló kú lónìí òde yìí, ìgbà tó yẹ pé ikò tó wà lójú títì, pothole everywhere, ó lè rin 10 kilometres láì swerve kó kúrò lójú ọ̀nà ẹ ibi tí òun bá bọ̀. Ṣáwọn ọ̀nà tó tiẹ̀ narrow, ṣáwọn ọ̀nà tó narrow. Ṣùgbọ́n bí tá a wà yìí, ọ̀nà ibì kan lẹ́ ń lọ, bóyá ẹ fẹ́ ní 10 kilometres, oríṣiríṣi ọ̀nà lẹ́ lè gbà tẹ́ máa fi débi tẹ́ ń lọ. That is the structure we want in our country called Oduduwa, because we know Nigeria cannot offer us that. Nigeria ti fail wa. Ṣébi tó ti ń fèèyàn jẹ́ director general kínní kan tó sọ pé achievement òun fún 33 years ní bọ́n ṣe ń produce kilishi. Is that a country that can be called our own country? Nigeria tún ti wọ recess for the second time in 5 years and we don't know where we're going yet. Wọ́n dẹ̀ ṣe ń yá owó yẹn, wọ́n accumulate debt ní àmọye debt tí wọ́n bá ń bẹ̀ náà, àmọye debt tí wọ́n bá ń bẹ̀, and we know iye gbèsè tá a ti jẹ lénìí. Now, gbèsè tí wọ́n jẹ sílẹ̀ yìí, láì ṣiṣẹ́ lọ́wọ́ tiwa, àwọn àrọ́mọdọ́mọ ọmọ ọmọ wa, wọ́n sì máa bá gbèsè yẹn lẹ̀, and àwọn ò tí ì dúró. So that's not the country that we pray for. Kò ń ṣe country tá à ń béèrè fún nìyẹn, but we want a country tó jẹ́ pé inú wa lè dùn láti lè jẹ́ kí àwa fọwọ́sọ̀yà pé, yes, this is my country. And we cannot achieve that with Nigeria. We cannot achieve that in Nigeria. We can only achieve that when we get our Oduduwa nation or our Biafra nation, because then everybody will be speaking the same language. Nigeria is a group of nations in a country, different nations coming together to form a nation, because kò sí bá ṣe lè wà papọ̀, even kí restructuring wà, Yorùbá ò lè gbọ́ language Igbo láéláé, Igbo ò lè gbọ́ ti Hausa. They even wanted to do it, wọ́n scrape history kúrò nínú syllabus wa so that you won't know anything about your origin, about your history, about your culture, about your people. Torí ẹ̀ mo yẹ sọ lánàá pé tẹ́ bá béèrè lọ́wọ́ ẹlòmíì wípé, "Who is Lamurudu?" Wọ́n á ní Lamurudu, ká ló jẹ́ Lamurudu? Àbí kò béèrè pé Odùduwà, a ní Odùduwà. Odùduwà is one of Yorùbá deities. So oríṣiríṣi bẹ́ẹ̀ yẹn, we don't want that anymore. That is why tí a ṣe ń pariwo. Ẹ má rò pé bí ariwo tá à ń pa bẹ́ẹ̀ àníṣẹ́, àbí bí ariwo tá à ń pa bẹ́ẹ̀ kò ń bá èso rere jáde. Wàláhì, ó mú èso rere jáde, but it's just like èèyàn tó wọnú igbó tó fẹ́ kọ oko ẹ̀gàn, èèyàn tó lọ sínú igbó tó fẹ́ kọ oko ẹ̀gàn, tó fẹ́ gbin oko. Ó wá kúrò ní ojú títì, ojú pópónà, ó wọnú igbó lọ, ó bẹ̀rẹ̀ sí ní kọ́kó, ó bẹ̀rẹ̀ sí ní kọ́kó. Àwọn tó wà ń ta, wọn ò ní mọ̀ pé èèyàn ń ṣe iṣẹ́. Ó dìgbà tó bá roko yẹn, bóyá àwọn oko ẹ̀gàn, ẹ̀mọ́ àwọn oko ẹ̀gàn bó ṣe rí, ibòmíì Akíntọ́lá, àwọn igi, àwọn igbó ńláńláńlá. Ẹlòmíì àti roko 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 roko, ó ti lè kọ́ bíi éka bíi wọ́n máa ń pè kíní kan ní sílè kan ilẹ̀. Ẹ̀mọ́ oko tí wọ́n pè ní sílè kan ilẹ̀, sílè kan ilẹ̀ ní oko tó yẹ pé tí wọ́n bá kọ ebè, èèyàn lè kọ ebè tó tó bíi 20,000. 20,000 ebè ni wọ́n pè ní sílè kan ilẹ̀. Kéèyàn ti roko tó ti tó bíi 20,000, kó wá kù fẹ́rẹ́fẹ́, ó kàn dọ́jọ́ kan ní, ó kàn lọ sóko láàárọ̀ ọjọ́ kan, ó kàn mú bóyá èyí tó wá kù kó jáde síta, bóyá 10 meters ló kàn kù kó jáde síta. Ṣùgbọ́n àwọn tó wà ń ta, tó wà lójú pópónà tí wọ́n ń lọ, wọn ò ní mọ̀ wípé ó ti ń ṣe iṣẹ́ gidi lábẹ́lẹ̀. Tó bá wá roko yẹn, tó bá rojá ojú tí wọ́n ní, "Ah, lágbájá yìí ti báṣẹ́ lọ jìnnà."
Ó ti báṣẹ́ lọ jìnnà. Torí ẹ̀ náà ṣe ń sọ wípé ojú ọ̀lẹ, ojú iná báyìí làgbàdo ń huru, ojú ọ̀lẹ báyìí làgbàdo ń gbó. Torí pé ìgbà tí àwọn akẹgbẹ́ ọ̀lẹ tí wọ́n bá mú ọkọ́ àti àdá tó ń lọ sínú ẹ̀gàn, tó ń bẹ̀rẹ̀ sí ní roko, tó ń kọko, tó ń ṣiṣẹ́ kùrà, ọ̀lẹ á máa sùn, á máa han ọrùn. Wọ́n ní àkùkọ kọ ọ̀lẹ pòṣé, ẹ wá wáyé ọ̀lẹ lóde. Ìgbà tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní roko, tó bá lọ sóko, tó ń gbin àgbàdo, ọ̀lẹ á máa han ọrùn nílé. Ṣùgbọ́n ìgbà tó bá wá yá, tí àgbàdo bá wá ń pọnmọ nínú oko, ọ̀lẹ á wá máa gbójú sókè. Bóyá ìgbà yẹn àsìkò tó yẹ kí wọ́n gbin àgbàdo ti kọjá, ọ̀lẹ á ṣẹ̀ṣẹ̀ mú ọkọ́ àtàdá, á gba oko ẹ̀gàn lọ, á gbin àgbàdo. Àgbàdo ò ní lè hù kó gbọ́ ọmọ tó ṣe dáadáa mọ́. Ìgbà tí wáyé tágbàdo bá wá gbó tán, á wá máa hù. Àsìkò tó yẹ kó fi ṣe iṣẹ́, ó ti fi ṣe eré. Torí náà ló ń sọ pé ẹ̀dá tí ò bá firun dúdú ṣe iṣẹ́, á firun funfun á fi gbàárù. Àwọn paramọ́lẹ̀ wọ́n fún wa ní ultimatum. Àwọn kan rò pé bóyá wọ́n ti lọ sùn, wọ́n ti ń han ọrùn, ṣùgbọ́n iṣẹ́ tí wọ́n ń ṣe lábẹ́lẹ̀ àmọ́ bóyá wọ́n ń ṣe iṣẹ́ takuntakun lábẹ́lẹ̀ àmọ́, ṣùgbọ́n wọ́n kìlọ̀ fún wa báyìí, àwọn ẹlòmíì ò fẹ́ gbọ́. Ìgbà tó bá wá yá, tíṣẹ́ yẹn bá wá bú jáde wíyà, wọ́n á ní, "Ah, àwọn ará bíyì ti sọ bẹ́ẹ̀. Ah, àwọn ará bíyì ń gbìyànjú." Hello sir. Ẹ káàárọ̀ sir o.
Ṣé ẹ wà lórí ètò ni?
Bẹ́ẹ̀ ni sir.
Mi ò receive notification mọ́ láti 3 days ago.
Ah, bí àwọn tún ti dé, àwọn ará bí tún ti dé nìyẹn o, wọ́n tún ti dé nìyẹn o. Ó dáa, a wà lórí ètò sir, ẹ lè join wa lórí ètò.
Ok.
Ẹ yẹ ká ẹ ti mọ time tó yẹ tá à ń ṣètò. Time yẹn náà ò tí ì yí padà, bó ti yẹ pé ńgbà míì a lè late bíi 15 minutes, 30 minutes, torí àwọn iṣẹ́ ìlú tá à ń bá kiri.
Ok sir.
Ẹ ṣé gan sir, Ọlọ́run wà pẹ̀lú gbogbo wa. Wọ́n ní ẹni tó bá ní etí kó gbọ́ ohun tí ẹ̀mí ń sọ fún ìjọ. Torí náà wọ́n ní iṣẹ́ lòògùn ìṣẹ́ tí Yorùbá ń sọ, tí wọ́n sọ sínú ìwé tí bàbá wa J.F. Ọdúnjọ tó kọ sínú ìwé Aláwìyé. Ó ní iṣẹ́ lòògùn ìṣẹ́, múra síṣẹ́ rẹ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Bí a kò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ làárí, bí a kò bá rẹ́ni gbẹ́kẹ̀lé, àtẹ̀rámọ́ṣẹ́ ni. Bàbá rẹ lè lówó lọ́wọ́, ìyá rẹ sì lè lẹ́ṣin lẹ́ẹ̀kan, bí o bá gbójúlé wọn tẹ́tọ́ ni mo sọ fún ẹ. Ó ní tí a kò bá jìyà fún kì í lè tọ́jọ́ lára, ohun tí a bá fara ṣiṣẹ́ fún ní pẹ́ lọ́wọ́ ẹni. Ó ní apálára ìgúnpá níye kan. Báyé bá ń fẹ́ ọ lónìí, tí o bá lówó lọ́wọ́ ni wọ́n máa fẹ́ ọ lọ́la, tàbí tí o bá wà nípò àtàtà, ayé ayé ọ sí tẹ̀ríntẹ̀rín. Ṣùgbọ́n jẹ́ kí o dẹni tí ń rágó, kó o rí báyé ṣe ń gbé mú sí ẹ. Ó ní ẹ̀kọ́ sì tún sọ nídìí ọ̀gá, múra kí o kọ́ ọ dáradára. Bí o bá sì tún wá rí ọ̀pọ̀ ènìyàn tí wọ́n fi ẹ̀kọ́ ṣe ẹ̀rín rín, dákun má ṣe farawé wọn, nítorí pé kí ni ìyà ń bọ̀ fọmọ tí kò gbọ́n, ẹkún bẹ fún ọmọ tí ó ń sá kiri. Tí bàbá wa J.F. Ọdúnjọ tí wọ́n sọ, kì í ṣe ìwé nìkan, kì í ṣe ìwé nìkan ni wọ́n ń sọ̀rọ̀ lé lórí. Irú àwọn iṣẹ́ tá à ń ṣe yìí, lára ẹ̀ náà ni bàbá wa J.F. Ọdúnjọ tí wọ́n rò tí wọ́n fi gbé ìwé yẹn jáde wípé ó ń bọ̀, ó ń bọ̀, àwọn là ń dẹ́ẹ̀dẹ́. Ẹni tí ó bá ní ojú, ó yẹ kó ríran pé oríṣiríṣi àwọn ìṣẹ̀lẹ̀ ń ṣẹlẹ̀. Ẹni tó bá ní etí, ó yẹ kó máa gbọ́ wípé àwọn oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ti ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìgbésẹ̀ táwọn ọmọ wa ń gbé àti ìgbésẹ̀ táwọn ará bí yìí ń gbé, ó yẹ kó wá wò ó, kó wá fi méjèèjì kó so papọ̀, kó wá wé ẹ̀ síra wọn, kó wé ẹ̀ síra wọn, kó wá wò pé ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ó wá fẹsẹ̀ méjèèjì tiro ní táwọn ará bí yìí ń sọ àti nǹkan tó ń ṣẹlẹ̀, ǹjẹ́ ṣé kò jọra wọn bí? Tó bá tẹ̀ wá jẹ́ pé nǹkan báyìí wá ṣẹlẹ̀, kí ni àwọn ìgbésẹ̀ tó wá yẹ ká máa gbé báyìí? Ṣé yẹ kó bá wa láàbò àbí kò yẹ kó bá wa láàbò? Àwọn ìbéèrè ńlá tó yẹ kí a máa béèrè lọ́wọ́ ara wa lélẹ̀, sódà tàwa náà á lè máa gbáradì, nítorí pé lónìí la rí, kò sí ẹni tó mọ̀la. Ó ṣeé ṣe kílẹ̀ ìní tó ṣú káwọn paramọ́lẹ̀ gbé ìgbésẹ̀, àbí káwọn míì gbé ìgbésẹ̀ nílẹ̀ Yorùbá àbí ní òkè ọya, tí gbogbo wa máa pariwo pé, "Ah, àwọn aráàbí ti sọ bẹ́ẹ̀. Ah, àwọn aráàbí ti sọ bẹ́ẹ̀." Àwọn pé mo sọ̀rọ̀ kan lọ́sẹ̀ tó kọjá wípé olùkọ́ wa kan sọ wípé ó ní tí àwọn tí Ọ̀rúnmìlà sọ pé tí èèyàn bá wá dífá lọ́dọ̀, tó ń bá gbé fáṣọ́lẹ̀ pé ẹ lọ mú iṣu àti epo àti kùrọ́, kẹ́ ẹ lọ fi pẹ̀lọ́, kẹ́ ẹ fi ṣètùtù, oní tí èèyàn bá ṣe, oní tí èèyàn bá ṣe inú òun ò ní dùn, torí tí òun ló máa ṣẹlẹ̀ sí, tí ò bá ṣẹlẹ̀ sí wọn ò ní mọ rírì òun. Ṣùgbọ́n tóun bá ní kán lọ ṣe, tí wọn ò bá ṣe, pé ní òun máa dùn, torí ohun tóun sọ pé ó máa ṣẹlẹ̀, tó bá ṣẹlẹ̀ ẹ̀ wá ní Ọ̀rúnmìlà ti sọ bẹ́ẹ̀. Ọlọ́run ní í ṣe wá ní adé ọ̀run mọ̀ òótọ́. Ẹ̀yin tí ẹ sì tún gbè lẹ́yìn àwọn olóṣèlú wa, Àsìkò náà lélẹ́yìí láti ronúpìwàdà, nítorí pé ọ̀rọ̀ wa lónìí kò ní pọ̀. Tó bá ti di ní déédéé aago 12:30 lónìí, a máa kúrò lórí ètò yìí nítorí àwọn ìgbésẹ̀ kan tí a fẹ́ gbé lẹ́yìn ètò ní àṣálẹ̀ yìí. Ọlọ́run ò ní ṣe wá ní àdọ́rùn mòótọ́. Ẹ jẹ́ ká kí àwọn tí wọ́n wà ní ojú òpó lónìí wípé wọ́n kú ojú òòrùn. Sunday Clan Ale, ẹ ṣeun púpọ̀. Fasasi Ojúọlápé Abibat, you are welcome. The Prince Ọmọyẹmí Ọmọyẹni Tajudeen, welcome olóòtú. Adeleke Ganiat, ẹ ṣeun púpọ̀. Olóòtú Paul, ẹ̀ka alẹ́ olóòtú, Ọlọ́run máa tì wá lẹ́yìn. Ọmọlọ́lá Olówó ṣe jẹ́jẹ́ Ògúndípẹ̀, ẹ kú iṣẹ́ takuntakun olóòtú. Moses Ọláyanjú, ẹ kú ètò, God bless you, sir. The Prince Ọmọyẹni Tajudeen, Lai Muhammad is a traitor from beginning. Bankole Fatima Eniola, ẹ̀ka alẹ́ olóòtú, ẹ kú ètò, ẹ pẹ́ ẹ pẹ́ ẹ pẹ́ lálẹ́ yìí nítorí kẹ́ ẹ lè pẹ́ láyé. Ẹ ṣeun púpọ̀, ẹ kú iṣẹ́ ribiribi, Oòduà gbèwá, àmì àṣẹ Èdùmàrè. Diana Agunbíadé, olóòtú, ẹ káàbọ̀ sórí ètò. Akíndélé Ọlọ́runwà Lẹ́kan, Mr Marcus, good evening, sir. Good evening, ma. Good evening, sir. Sorry, the Prince Ọmọyẹni Tajudeen, gbogbo wọn ti di ẹ̀lúùlú tí ó ń fa òjò, dandan ni kí ó rọ̀ sí orí sí wọn lórí. The Prince Ọmọyẹni Tajudeen, yes, I support you, sir. Restructuring is expecting. We don't want restructuring anymore. Ejide Ajose, we love you, Mr Marcus. More more strength to you all. Amen. Yàwá fún Kẹ́bẹ̀lì, wọ́n ní ẹ̀ka alẹ́ bàbá Marcus, happy Sunday. Bẹ́ẹ̀ ni o, ẹni wọ́n fi ẹni wọ́n ń gbọ́n, ẹ̀mí wọ́n ń gbọ̀n lọ́wọ́lọ́wọ́. Èjìdè Àjọsẹ̀, orí ara wọn ni wọ́n máa fi gbé. The Prince Ọmọyẹni Tajudeen, tí ọ̀gẹ̀dẹ̀ bá gbé ọwọ́ ara rẹ̀, orí ara rẹ̀ ni ó fi ń ara rẹ̀ ní fi ń nà. Ẹ ṣeun. Honourable Ajibola Rasheed Àtàndá, happy Sunday, sir. Ìyá wa Fúnkẹ́ Bello, end Nigeria now. Èjìdè Àjọsẹ̀, please share, share. Fúnkẹ́ Bello, ọ̀rọ̀ wa kò lè yé àwọn òpè ènìyàn. Ìjìnlẹ̀ FM, wọ́n ní Facebook page ẹ̀, gbogbo ẹ̀ ni wọ́n ti nà síbẹ̀ yẹn. Stella Akíndélé, well done, sir. Princess T Ọ̀rẹ́kọ̀yà, ẹ kú ètò. Ẹ̀ yá wa Fúnkẹ́ Bello, ẹni tí ó bá ní ojú inú ló máa mọ̀ pé a ti rìn jìnnà. Bankole Fatima Eniola, end Nigeria, no more Nigeria again, Oòduà Nation, Odùduwà Republic. Sídíkàtù Ògúndọ́là, ẹ káalẹ́ olóòtú, ẹ kú ètò. Bankole Fatima Eniola, Yorùbá Nation àdúró. Fúnkẹ́ Bello, kò lè yé wọn rárá ibi tá à ń lọ fún àwọn ọ̀gbẹ̀rì wọn. Princess T Ọ̀rẹ́kọ̀yà, Yorùbá Nation all the way. The Prince Ọmọyẹni Tajudeen, àfarawé wọn, àfarawé wọn, àfarawé wọn. Adeleke Kazeem, I'm very happy from your message. Ẹni tí ó bá ní etí kí ó gbọ́ ohun tí ẹ̀mí ń wí. Well done, sir. Èjìdí Àjọsẹ̀, kò ní ṣe, kò kí ń ṣe èkó ẹ̀kọ́ ti Nàìjíríà o, no, láéláé. Túndé John, sign the petition now. Ẹ ṣeun púpọ̀. Wọ́n ní sign the petition now. Wọ́n ti fi petition yẹn síbẹ̀, ó ti wà níwájú nọ́mbà wa náà. Yàwá Fúnkẹ́ Bello, wọ́n Yorùbá Nation must stand. Yorùbá, ẹ dìde, ẹ múra yín gírí o. Prince Adéwálé Ṣọláńkẹ́ William, greetings, ọmọ Odùduwà, happy Sunday to you, olóòtú. IFX, hi yal, hi al. Mary Olúgbòsùn, ẹ̀ka alẹ́ olóòtú. Ìjìnlẹ̀ ẹ̀fẹ̀, wọn ní ẹ̀kọ́ ètò bàbá Marcus. Salaudeen Jelil Ọláwálé, ẹ̀ka alẹ́ olóòtú, ẹ̀kọ́ iṣẹ́. Papa Africa Danku, ẹ̀kọ́ iṣẹ́. Bankole Fatima Eniola, ẹ ṣeun púpọ̀. Nice Peter Ọládélé, ẹ̀kọ́ ètò olóòtú, Ọlọ́run agbéwa lékè, àmín. Adéyínká Ọ̀gíní, ẹ̀kọ́ iṣẹ́ takuntakun olóòtú. Oníhàntù Azeez, ẹ̀ka alẹ́ olóòtú. Ajíbádé Ọlámilékan Ají, ẹ̀kọ́ ètò, ẹ ṣeun púpọ̀. A fẹ́ sáré polówó kan kékeré fún yín, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá. Ìpolówó ẹnu leléyìí, ṣùgbọ́n láìpẹ́ láìjìnà jingle wọn máa jáde wá. Ẹ̀yin tí ẹ bá fẹ́ rajà ní ìlú Turkey, bóyá ẹ fẹ́ ra aṣọ àbí ẹ fẹ́ ra bàtà àbí ẹ fẹ́ kí wọ́n bá yín ra àwọn nǹkan tí ẹ nílò láti lò níbikíbi tí ẹ bá wà káàkiri orígun mẹ́rin àgbáńlá ayé pátá, ìbáà jẹ́ Ìbáà jẹ́ ní orílẹ̀-èdè Áfíríkà àbí ní orílẹ̀-èdè Yúróòpù àbí ti Amẹ́ríkà, níbikíbi tí ẹ bá wà lórígun mẹ́rin àgbáńlá ayé pátápátá, iléeṣẹ́ kan wà tí a fẹ́ dárúkọ wọn fún yín ní alẹ́ yìí. Ẹ mú gègé àti nọ́mbà àti pépà kí ẹ kọ nọ́mbà wọn sílẹ̀ kí ẹ má bàa ṣe mistake. Eléyìí, ó yẹ ká ẹ mọ̀ wípé ohun tí a bá ti polówó ẹ̀ ní orí ètò yìí, ní orí ètò wa, pẹ̀lú àṣẹ ní ọwọ́ Ọlọ́run, bó ṣe máa jẹ́ nìyẹn, kò ní yí padà, nítorí wípé kí ni àní jẹ́jẹ́ èèrà tí kò ní ọmọ nínú. Tí a bá rí ẹnikẹ́ni tí wọ́n fi owó ránṣẹ́ sí àwọn ará bí yìí tí wọn ò ra ọjà yín, ẹ tètè yá pè wá ní orí ètò yìí kẹ́ ẹ bà wá lórúkọ jẹ́, nítorí wípé lágbára lọ́wọ́ Ọlọ́run Ọba, àwa ò ní ṣe ohun tí ó máa bà wá lórúkọ jẹ́. Ẹ mú gègé àti phone number. Wọ́n ní page lórí Facebook o, bẹ́ẹ̀ náà ni wọ́n ní lórí Instagram. A máa pè é fún yín, ṣùgbọ́n ó ṣeéṣe ká má lè láǹfààní láti pè ní alẹ́ yìí, torí orí fóònù tí mo ní péèjì wọn sí kò sí ní orí agbágbé báyìí, kò sí lórí fóònù tó wà lọ́wọ́ mi. Ó dàbí pé ó ti kú. Mo ṣe mistake, mi ò àsùngbàgbé ṣe mí, mi ò ṣáàjì ẹ̀. Ẹ kọ nọ́mbà yìí sílẹ̀, ẹ kọ nọ́mbà yìí sílẹ̀. Èyí tẹ́ ẹ sì máa máa wúwo visa, pé ẹ̀ ń wúwo visa o, ẹ fẹ́ gba visa, ẹ fẹ́ ra ticket, ẹ fẹ́ ṣe kinní kan, á bá yín rà á, wọ́n á fi ránṣẹ́ sí ní owó pọ́ọ́kú. À ń pò pọ̀ ní abẹ́ aṣọ jíǹgù wọn máa jáde láìpẹ́ láìjìnà. Ẹ mú gègé àbí kálámù, ohunkóhun tí ẹ bá fẹ́ rà nílùú Turkey, ní orílẹ̀-èdè Turkey, tó máa dé ọ̀dọ̀ yín, ìbáà jẹ́ Canada lẹ́wà àbí Amẹ́ríkà lẹ́wà àbí níbikíbi tí ẹ bá wà lórígun mẹ́rin àgbáyé pátá, ó máa dọ́dọ̀ yín. Pápá jùlọ tó bá jẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà lẹ́wà àbí ilẹ̀ Odùduwà, ọjọ́ 3 péré ló máa lò kó tó dé ọ̀dọ̀ yín. Tó bá ti kúrò níbí lọ́jọ́ Ajé, ó máa dé ọ̀dọ̀ yín títí ọjọ́ Ọjọ́rú tí a mọ̀ sí ọjọ́ Wednesday. Tó bá di Thursday, ẹ gba ọjà yín níbikíbi tí ẹ bá wà. Tó bá sì tún wá jẹ́ Europe náà ní under 3-4 days sí 5 working days, ó máa dé ọ̀dọ̀ yín. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn lélẹ́yìí, ẹ kọ sílẹ̀: +90 537 866 1667. Lẹ́ẹ̀kan sí, +90 537 866 1667. Ó ní ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ẹ máa pè wọ́n sí níbikíbi tí ẹ bá wà káàkiri orígun mẹ́rin àgbáyé. Ẹ pè wọ́n o. Àwọn aṣọ ìgbàlódé, àwọn bàtà tó ṣe é fi lògbà, ó yẹ ká ẹ mọ̀ wípé nílùú Turkey tá a bá sọ̀rọ̀ nípa aṣọ àti bàtà, báàgì obìnrin àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ìbáà jẹ́ security door ni ẹ fẹ́ rà ni àbí ohunkóhun tẹ́ ẹ fẹ́ rà tí ó jẹ́ ohun tí a lè lò nínú ilé, ẹ pè wọ́n sí orí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yẹn. Lẹ́ẹ̀kan sí, ẹ jẹ́ kí a pè ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yẹn fún yín kí ẹ kọ sílẹ̀. Ẹ má gbàgbé o, ẹ má gbàgbé kẹ́ ẹ kàn sí wọn nígbàkúùgbà, ìbáà jẹ́ lálẹ́, ọ̀sán, ní ìgbàkúgbà ní ìyálẹ̀ta. +90 537 866 1667, ó ní ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn. Ẹ máa pè wọ́n, ẹ bá wọn dòwò pọ̀ kí ajé kí ó bugbájẹ. Ẹ ṣeun púpọ̀. Bí irọ́ tó bá sá lọ lógún ọdún, òótọ́ àdìde lọ́jọ́ kan àbà. Bẹ́ẹ̀ ni bó ṣe jẹ́ nìyẹn. Ọlá ọmọ Ọládipúpọ̀ Àtàndá, wọn ní ẹkú ètò bàbá Marcus. Ìyàwó Fúnkẹ́ Bello, wọn ní Ọlọ́run kò ní bà wá lórúkọ jẹ́ lágbára lọ́wọ́ Èdùmàrè. Bẹ́ẹ̀ ni òótọ́ lẹ sọmọ, ṣùgbọ́n wọ́n ní ògo ẹni àìdánilójú la lè fi gbárí, ṣùgbọ́n tó bá dánilójú a máa fi gbárí ni. Ó yẹ ká ẹ mọ̀ wípé lórí ètò yìí, ohun tá a bá gbé jáde, authentic ni, authentic ni. Lórí àkáǹtì tí a sọ fún yín, a sì ń gbìyànjú, a sì ń ṣe ìwádìí, ṣùgbọ́n lónìí sọ̀la, pẹ̀lú àṣẹ lọ́wọ́ Ọlọ́run Ọba, a máa arrive at a conclusion so that a lè sọ ibi tí a fì sí fún yín. Ṣùgbọ́n ẹ máa gbáradì, ilẹ̀ Odùduwà ó ti dúró tán. Díẹ̀ kínkínní ló kù báyìí tá a máa fi débẹ̀, ṣùgbọ́n díẹ̀ kínkínní tó kù yẹn náà, ata ńlá ni ò tá a fẹ́ jẹ, ìdí wa láti gbóná jọjọ. Ṣùgbọ́n kínkínní yẹn o, ẹ̀yin gan, ibi tí ẹ̀yin ò fojú sí gan, tẹ́ ẹ lérò pé àwọn eléyìí àṣé wọ́n lè support wa bá àbí kíní kan, ẹ̀wọ̀ ẹ̀kọ́ là kúrò lẹ́kọ̀ọ́, ó bá délẹ̀ tán, ẹ̀yin gan ẹ lanu, ẹ̀ ní lè pa ẹnu dé mọ́. Òótọ́ ọ̀rọ̀ là ń sọ fún yín, ohun tá a rí là ń sọ fún yín. Mọ̀ pé àwa máa ń sọ̀rọ̀ wa bí òwe bí òwe ni, ṣùgbọ́n ibi tá a sọ̀rọ̀ dé, ó ti yé àwọn tó yé.
Àwọn tí òye náà kò lè yé wọn, nítorí pé àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn wọ́n máa ń fẹ́ ká la gbogbo ọ̀rọ̀ mọ́lẹ̀ lórí atẹ́gùn ni, tí ò dẹ̀ lè ṣeé ṣe fún wa. Nítorí náà, ìyá wa Fúnkẹ́, àrí àtẹ̀jíṣẹ́ yín, ṣùgbọ́n a ń láti fi dá àwọn èèyàn lójú wípé ẹni eléyìí o, tested and trusted. Ẹni táwa bá ti test, ẹni tó bá kẹ́ni tó bá gbé ìpolówó ọjà wá fún wa, àwa máa ń kọ́kọ́ ṣe ìwádìí ni. Torí náà, ẹlòmíín lè gbé ìpolówó ọjà fún wa, ká máa ṣe ìwádìí fún odidi ọ̀sẹ̀ kan ká lè rí dájú wípé ẹni tó gbé ìpolówó ọjà wáyé o, kì í ṣe gbá ojú àbí 419. Ṣùgbọ́n tá a bá ti lè ná sórí atẹ́gùn báyìí pé ah, eléyìí o, ẹ gbà bẹ́ẹ̀ bá a ṣe sọ, kí kò dìgbà tí ogunlọ́gọ̀ èrò àbí ẹgbẹ̀lẹ́gbẹ̀ èèyàn tí wọ́n bá wo program èèyàn kéèyàn tó ṣòótọ́ fún yàn. Èèyàn tó bá ṣòótọ́ nínú nǹkan kékeré, ó di dandan kó jẹ́ olóòótọ́ nínú nǹkan ńlá. Ṣùgbọ́n èèyàn tó bá ṣe nǹkan kékeré báyìí, tó ń fi só kékeré tó fi ń bàdí ńlá, tó fi ń bàdí jẹ́, kò ní lè débi ńlá. Bó ṣe máa jẹ́ nìyẹn. Ẹ pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yẹn kí ẹ bá wọn dòwò pọ̀ níbikíbi tẹ́ ẹ bá wà. Mo lè fi ọwọ́ ẹ̀ sọ̀yà, mo lè fi ògùn ẹ̀, mo lè fi gbá orí àti Bíbélì àti Kùránì ẹ̀, wàláì, mo lè fi búra fún wípé owó tẹ́ ẹ bá gbé sílẹ̀ fún, confam ni, kò sí nǹkan tó máa ṣe owó yín, mímì kan ò lè mí. Paul Olóòtú, agbára Ọlọ́run máa gba Yorùbá ní nation fún wa. Ẹ ṣeun púpọ̀. Àdìsá Àmọ̀kẹ́ Àmọ̀kẹ́, ẹ̀kọ́ ètòsà. Olúṣọlá Adébíyì, ṣé wọ́n ń ta mobile phones wholesale? Wọn kì í ta anything electronics. Ẹ má gbé wá sí Turkey rárá, torí pé àwọn electronics ó wà more expensive ní Turkey even ju Nàìjíríà lọ. Ẹ má tiẹ̀ gbé electronics, ẹ má bèrè electronics. Ṣùgbọ́n ohun tí wọ́n ń tà lélẹ́yìí, security door, wọ́n ń ta àwọn aṣọ ọkùnrin àti obìnrin, bàtà lọ́lọ́kan òjọ̀kan, bag ọkùnrin àti obìnrin, àwọn furniture, wọ́n ń ta furniture, àwọn bíi jacuzzi, ṣé jacuzzi lẹ máa ń pè é, tí wọ́n ń lò ní toilet, bathroom, nǹkan kan yẹn, gbogbo yẹn pátápátá, àwọn plumbing materials, gbogbo nǹkan tí wọ́n ń tà nìyẹn. Owó tí ẹ bá gbé fún wọn, ẹ gbà bẹ́ẹ̀, mo fi ọwọ́ wọn, mo fi sọ̀yà, Ọlọ́run ò ní bà wá lórúkọ jẹ́. Ṣùgbọ́n àìmọye èèyàn ló ti gbérú ìpolówó ọjà bẹ́ẹ̀ wá fún wa, tó yẹ pé ńgbà tá a ṣe ìwádìí, torí pé a ní àwọn aṣojú tí wọ́n máa ń ṣe àmì lọ béèrè nípa lágbájáyé ẹ̀, báwo tiẹ̀ ní, báwo níṣẹ́ wọn, báwo lọ́jà wọn, ṣe ti rajà rí lọ́wọ́ wọn, ṣé wọ́n ti bá yín. Torí náà, most of them a máa ń screen wọn. Kò ń ṣe nítorí nǹkan tá a fẹ́ jẹ, ká má torí nǹkan tá a fẹ́ jẹ ká bà nǹkan tá a fẹ́ jẹ́ jẹ́. Tí mo bá sọ fún yín pé wọ́n ń ta fóònù, tẹ́ ẹ bá gbówó sílẹ̀, ẹ lè rí fóònù tó cheap rà ní Turkey láéláé. Fóònù wọn ní Turkey ju Nàìjíríà lọ. Electronics, anything electronics, ó wọ́n ní Turkey ju Nàìjíríà lọ, ju location confusion, confam nìyẹn. Àbẹ́ ẹ fẹ́ ra mọ́tò, ẹ fowó ṣọwọ́ sí wọn bí. Lóòótọ́, wọ́n lè bá yín rà láti orílẹ̀-èdè míì wá sí orílẹ̀-èdè location confusion, mo lè fọwọ́ yẹn sọ̀yà fún yín. Ṣùgbọ́n fóònù yẹn o, ẹ má lọ síbi fóònù. Ṣùgbọ́n tó bá jẹ́ bíi mọ́tò àbí àwọn furniture, àwọn nǹkan tẹ́ ẹ máa ń lò ní toilet, ní bathroom, ní kitchen, nǹkan nǹkan yẹn, àwọn aṣọ, bàtà, báàgì, ẹ fi owó ṣọwọ́ sí wọn, wọn á bá yín ra. Mọ́tò, wọ́n lè bá yín ra. Ṣùgbọ́n ṣé ẹ rí fóònù, ẹ gbàgbé ń pa fóònù, wọn ò lè ra fóònù fún yín o. So ìyẹn out of it. Ẹ ṣé gan ni bàbá wa, ìyẹn kò jẹ́ bí ó ṣe jẹ́. Bàbá wa Olúṣọlá Adéníyè, mo ti fún yín ní èsì. AIEFX, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí a mọ̀ nǹkan tí ẹ̀ ń ṣe lórí YouTube channel yín kí ẹ tó gbé sí orí agbàgbé yìí. Ẹ kàn sí wa kí ẹ tó gbé. Ẹ máa gbìyànjú kẹ́ ẹ máa tọrọ ààyè kí ẹ tó gbé irú àwọn nǹkan báyìí sí ojú agbàgbé wa. Lóòótọ́, kárìnkápọ̀ yíyẹni yẹni, ṣùgbọ́n ẹ jẹ́ kí a mọ̀ nǹkan tí ẹ̀ ń ṣe ń bẹ̀, káwa náà lè find out wípé kí ni lágbájá yìí ń ṣe, iṣẹ́ wo ló ń ṣe, níbo, kí ni link, kí ló wà fún. Kì í ṣe kẹ́ẹ̀kan déédéé wá kẹ́ ẹ ju link sí orí platform wa. No, ah, accept ẹ. Ẹ má bínú torí Ọlọ́run, nítorí pé kórúkọ yín lè dáa, kórúkọ yín má bàa bàjẹ́, kórúkọ tiwa náà má bàa bàjẹ́. Ẹ gbìyànjú kẹ́ ẹ bá wa prevent orúkọ tiwa. Ọlọ́run Ọba á protect orúkọ tiwa o. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, Mr AIEFX, Ọlọ́run ò ní bà wá ní orúkọ jẹ́. Ẹ ṣé gan ni. Ìyá wa Christiana Bámidélé, ẹ ṣeun púpọ̀ ìyá wa. Wọ́n ní please share, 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 share. Ẹ ṣé gan ni. Ẹ má gbàgbé, ẹ máa tẹ̀lé gbogbo àwọn platform wa pátápátá, pàápàá jùlọ YouTube channel wa, Ìjìnlẹ̀ Rédíò. Ẹ máa bá wa subscribe. Ẹ mọ̀ pé àgbé ẹ PayPal àti GoFundMe sórí atẹ́gùn wípé ẹ máa bá wa fowó sí i, ṣùgbọ́n tẹ́ ẹ lè fi ràn wá lọ́wọ́ ní kẹ́ ẹ gbé ìpolówó ọjà yín wá, Kí a bá yín polówó ọjà yín, káwa náà lè rí nǹkan kan táwa náà máa lò láti fi ṣe àwọn nǹkan tí à ń ṣe lọ́lọ́kan òjọ̀kan dẹ́, kí owó náà kó lè máa wọlé sí wa lápò. Ẹ bá wa subscribe lórí YouTube channel wa, torí àwọn tí wọ́n subscribe lórí YouTube channel wa, Ìjìnlẹ̀ Rédíò, wọn ò tí ì tó nǹkan kan. Ẹ máa bá wa share rẹ̀, ẹ lọ síbẹ̀ kẹ́ ẹ máa share rẹ̀. Ẹ tẹ̀lé wa lórí péèjì wa náà, Ìjìnlẹ̀ FM, lórí Facebook, àbí kẹ́ ẹ send friend request wa lórí timeline wa, Ìjìnlẹ̀ Marcus. Tẹ́ ẹ bá send friend request wa, lẹ́sẹ̀kẹsẹ̀ tá a bá accept ẹ̀, ó máa link yín lọ sórí péèjì wa láti invite yín kẹ́ ẹ like page wa, kẹ́ ẹ subscribe ńbẹ̀, kẹ́ ẹ follow wa. Ẹ ṣé gan ni. Group wa ní orí Ìjìnlẹ̀ ní orí Facebook ní Ìjìnlẹ̀ FM Media, ẹ máa tẹ̀lé wa ńbẹ̀. Lórí Twitter, Ìjìnlẹ̀ Radio, Ìjìnlẹ̀ FM 2018. Lórí Instagram, Ìjìnlẹ̀_radio_Turkey. Ẹ ṣeun púpọ̀. Samuel Idowu oh, Àdìsá Àmọ̀kẹ́ Àmọ̀kẹ́, wọ́n ní network kò jẹ́ kí n gbádùn program yín sà. Ah, ó mà ṣe o, ẹ má bínú mà, ẹ má bínú, ó máa rí bẹ́ẹ̀ lẹ́ẹ̀kọ̀kan, ṣùgbọ́n network yẹn stable lọ́dọ̀ tiwa ń bí. Samuel Idowu, olóòtú, God bless you, Oòduà gbè wá o, àmín, àṣẹ Èdùmàrè. AIFX, wọ́n ní, "I am sorry, I will call you later about it, sir." Ẹ ṣé, ẹ má bínú sir, á bínú, torí kí gbogbo ẹ̀ kí ó lè dá náà ni à ń láti mọ nǹkan tó ń ṣẹlẹ̀ kí a tún máa gbé sí orí atẹ́gùn. Orúkọ gbogbo wa ò ní bàjẹ́, gbogbo wa náà la máa rí tajé ṣe bó ṣe wà ní ilẹ̀ Odùduwà yìí. Ẹ rí wọ́n ní téèyàn ò bá ní fẹ́ lólówó, téèyàn ò bá ní gbà lólówó àti tálákà báyìí ló ti máa ń kọ́ ní tí a ní fẹ́ kó ṣẹlẹ̀ tá a bá gba ilẹ̀ Odùduwà tán. Láti ìsìn ló yẹ ká ti bẹ̀rẹ̀ sí ní kọ́ lọ. Ìkíní, ká jẹ́ olóòótọ́. Èkejì, ká má ní ìfẹ́ ara ẹni. Ẹlẹ́ẹ̀kẹta, ká ní ìwà tútù. Ẹlẹ́ẹ̀kẹrin, ká ní ìfẹ́ ìlú wa àti ọmọlàkejì wa lọ́kàn. Òní fẹ́ràn ọmọlàkejì rẹ gẹ́gẹ́ bí ara rẹ. Ẹ jẹ́ kí a máa ní ìfẹ́, ká sì ní ẹ̀mí ìkónimọ́ra, ká ní ẹ̀mí ìdáríjì, ẹ̀mí ìfarajìn, ká ní ẹ̀mí ìfarajìn tí ó ṣe tí ó tún jọmọ́ ìfarasìn. Tá a bá ti ń farajìn, a máa ní ẹ̀mí ìfarasìn pẹ̀lú ẹ̀. Ìyẹn ni pé láti ṣe iṣẹ́ takuntakun ní ọ̀nà tó tọ́ àti èyí tó yẹ láti gbé orílẹ̀-èdè wa lárugẹ, nítorí pé tá a bá ń ṣe léyìí, tá a bá délẹ̀ lérí tán, ẹ máa wò ó bí orílẹ̀-èdè Yorùbá bó ṣe máa develop, ó máa surprise everybody pé ah ah, ìgbà wo sígbà wo ni wọ́n ṣẹ̀ṣẹ̀ gba òmìnira tí wọ́n ti sáré develop báyìí? Lágbára lọ́wọ́ Ọlọ́run Ọba. Àwọn Fúlàní wọ́n lè rí Haúsá gbà lọ́wọ́ àwọn Haúsá o, ṣùgbọ́n lọ́dọ̀ tiwa, ogun òkín jà kókólẹ̀ Yorùbá lọ rí láyéláyé. Ìlọrin tí wọ́n sì sọ pé àwọn gbà, ẹ máa wò ó ká ẹ lè fìdí òtítọ́ múlẹ̀. Wọ́n lè sọ pé ogun gba Ìlọrin, ṣùgbọ́n ẹ wò ó, nínú ìjọba ìbílẹ̀ 16 tó wà ní Kwara State, 12 jẹ́ ti Yorùbá. Kẹ́ ẹ lè mọ̀ pé a sì ní agbára lórí wọn. Ìlú Ìlọrin yẹn, a máa gba throne wa kàn máa yọ wọn báyìí lága bí ẹni yọ jìgá ni. Ṣẹ́rẹ́ ẹni tó pera ẹ̀ ní Sẹ́ríkì yẹn, ó máa lálẹ́gbẹ̀yìn ni láìpẹ́ láìjìnà pẹ̀lú àṣẹ lọ́wọ́ Ọlọ́run Ọba. Ẹ̀ lọ kọ́ sílẹ̀, wọ́n fẹ́ wọ́n kàn, wọn bá gbọ́n bí eku kó gbọ́n bí ejò, a máa mú wọn balẹ̀ láìpẹ́ láìjìnà. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ ìyá mi àtẹ̀yin ọmọ bàbá mi pátápátá, ẹ farabalẹ̀ o. Ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe farabalẹ̀ yé, torí pé tẹ́ ẹ bá farabalẹ̀, ẹ rí mú. Wọ́n ní bójú bá farabalẹ̀, á rí mú. Ní tó ń ṣẹlẹ̀ yìí, ẹ ṣáà jẹ́ ká farabalẹ̀ báyìí, ká máa bá a lọ, ká máa bá a lọ díẹ̀ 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 díẹ̀. Ẹ ó dàbí ìgbà tá a wà ní school ńgbà yẹn tí wọ́n sọ wípé ká wọ́n máa ń pe àwọn kìnìún equation kan ní almighty formula, pé ká derive almighty formula, tá a máa bẹ̀rẹ̀ sí nílò simultaneous equation, tá a máa calculate everything everything lẹ́sẹ̀ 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 lẹ́sẹ̀. Ìgbà tó bá yá, a máa arrive at that particular formula tá a tún máa fi calculate, tá a tún máa fi ṣe solve another problem nínú mathematics. So bó ṣe wà gangan nìyẹn. Ìgbà tá a bá sì ń ṣe báyìí, ó lè dàbẹ́ ni wípé kò jọra wọn o, ó lè dàbẹ́ ni wípé ha, kíní ìṣó máa ṣe ṣe ṣá, kíní ìṣó máa ṣe ṣe ṣá ẹ, ṣùgbọ́n iṣẹ́ abẹ́lẹ̀ ni. Ìgbà tó bá máa jáde sí òkè, tí gbogbo ẹ̀ bá máa di òun gangan, ó dàbí ìgbà tí èèyàn bá ń gbẹ́ kànga ni. Èèyàn lè máa gbẹ́ kànga, gbẹ́ kànga, gbẹ́ kànga, gbẹ́ kànga, gbẹ́ kànga, ó máa wá gbẹ́ débì kan. Ẹ mọ̀ pé nísàlẹ̀ ilẹ̀ yìí, àwọn ilẹ̀ kan wà tí wọ́n ń pè ní yangi, ilẹ̀ yangi tó máa ń le bí òkúta. Ṣùgbọ́n àwọn tó bá ti ń wọnú kànga, bí àwa tá a wà lábúlé báyìí tá a máa ń gbẹ́ kànga, àmọ́ bó ṣe máa ń rí, tó bá ń lọ lókè, ó lè máa rọ̀, kó máa rọ̀ lọ, kó máa rọ̀ lọ. Ilẹ̀ bíbá dẹ̀ máa ó máa dẹ̀ soft kẹ, ó máa dé stage kan, á di gbọ́yìn. Ẹ máa rí ọwọ́ ẹlòmíì á kàn fàyà fẹ́, ṣùgbọ́n wọn ò gbọ́dọ̀ give up. Tó bá yá, tó bá bẹ̀rẹ̀ sí ní gbẹ́ yangi yẹn, wọ́n á gbẹ́ títí títí tí tó bá débì kan, wọ́n á bẹ̀rẹ̀ sí kan ilẹ̀ kan bí ilẹ̀ amọ̀. Wọn ò tí ì kan omi, ó sì ń lọ ni. Tó bá yá, wọ́n á kan ilẹ̀ kan bí ilẹ̀ funfun.
Tó bá ti ń kan ilẹ̀ funfun yẹn, kẹ́ mọ̀ pé omi ti ń súnmọ́ tòsí. Tá a bá tuntun wá gbẹ́ ilẹ̀ funfun yẹn, tá a bá ti gbẹ́ désàlẹ̀, àmọ́ wá kan omi. Ìyẹn ò kí ń ṣe omi gidi. Omi àkọ́kọ́ nìyẹn. Wọ́n á gbọ́n omi yẹn sókè, wọ́n á tún bẹ̀rẹ̀ sí ní gbọ́n lọ, gbọ́n lọ, gbọ́n lọ, gbọ́n lọ, gbọ́n lọ sísàlẹ̀, tó ṣẹ̀ṣẹ̀ máa wá kan omi gidi. Gbogbo wa tá a gbé lábúlé àti mọ nǹkan tí mò ń sọ. Nítorí náà, ṣe rí iṣẹ́ tó rọra ń lọ lábẹ́lẹ̀ yìí, ẹ má rò pé iṣẹ́ ò lọ o, iṣẹ́ ń lọ gidigidi ni. Láìpẹ́, ìgbà tí gbogbo ẹ̀ bá máa já ojú pọ̀ báyìí, tọwọ́ máa kan ọwọ́. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀ gbélé gbọ́. Ṣùgbọ́n ṣá, ẹ̀bẹ̀ kan là ń bẹ̀ yín: ẹ má sun àsùnpìyè, ẹ má sun àsùnpara, nítorí pé ojú tó lé ojú tó kò yìí, kì í ṣe gbogbo ilé lójú tó, kì í ṣe gbogbo oko náà lójú tó. Wọ́n ní gbogbo èèyàn kan ló parí nílùú apárí tí wọ́n pè wọ́n nílùú apárí o. Ṣé rí àwọn ará abí tó láwọn máa gbà wá, àtàwọn ọlọ́dẹ wa tí wọ́n ṣiṣẹ́ lábẹ́lẹ̀, àti àwọn alágbára wa tí wọ́n ṣiṣẹ́ tiwọn lẹ́gbẹ̀ẹ́, ojú wọn ò lè dé gbogbo ìlú àti ìletò wa. Ó deserve, àní ó request fún kinní kan lọ́wọ́ wa: commitment, determination àti kíni yẹn, boldness. Tá bá pa nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí papọ̀, káwa náà wá gbìyànjú pé kí ni èmi lè offer within my own little capacity, tí kíní ìbá tiẹ̀ ṣẹlẹ̀ lẹ́ni, kí lèmi náà lè ṣe. Ìyẹn ìwọ tó o bá nígbàgbọ́ ni o. Ṣùgbọ́n ẹni tó o bá nígbàgbọ́, ẹ lọ sùn, ẹ máa hanrun. Ṣùgbọ́n tó bá dé ojú ẹ̀, èyí náà ẹ gbà pé nǹkan tá à ń sọ yìí pé òótọ́ ni. Àsìkò wa ti lọ. Ó dà, ẹ jẹ́ ká sì máa lọ, ká sì máa tẹ̀síwájú. So bó ṣe máa jẹ́ nìyẹn. Torí náà, ẹ̀yin náà ẹ máa gbìyànjú, ẹ máa múra sílẹ̀. Bó jẹ́ àdá lẹ ní sílé, ẹ máa pọ́n, ẹ máa fojoojúmọ́ pọ́n, ẹ má jẹ́ kó rẹ̀ yín o. Ẹ máa pọ́n lójú méjèèjì. Tẹ́ ẹ bá pọ́n, tẹ́ ẹ bá pọ́n, ẹ mọ̀ pé tí wọ́n bá pọ́n àdá, tí wọ́n bá pọ́n dé stage kan, ẹnu àdá yẹn á kàn rọ́. Eléyìí ni pé ó ti mú kọjá àlà. Eléyìí tó rọ̀ yẹn, ẹ fi fáìlì àbí òkúta, ẹ rọra fi scrape ojú ẹ̀. Tẹ́ bá tún fi scrape ojú ẹ̀, atúkúdé, ẹ tún lọ, ẹ lọ fi pamọ́ sábẹ́ aṣọ. Bó jẹ́ ọ̀bẹ lẹ́ní, ẹ máa lọ gbogbo ìgbà, ẹ máa fi pamọ́ sí abẹ́ pílò yín, ibi tẹ́ ń sùn. Ẹ ṣáà máa ṣe bẹ́ẹ̀. Tó bá di ọjọ́ méjì méjì, ọjọ́ mẹ́ta mẹ́ta, ẹ máa pọ́n, ẹ máa pọ́n sílẹ̀. Bó jẹ́ ìbọn lẹ́ní, ẹ kàn lè, ẹ lè kì í sílẹ̀ kó dúró síbẹ̀, ìbọn ẹ má gbé síbi tí ọwọ́ ọmọ yín máa ti tẹ̀ o. Tó bá tẹ bá wo bí ọjọ́ 3 bí ọ̀sẹ̀ kan, ẹ lọ sínú igbó, ẹ yìn ìbọn yẹn. Tí ò bá nípa camp, ẹ tún padà sínú ilé, ẹ tún tú, ẹ tún kì, ẹ gbé sí abẹ́ bẹ́ẹ̀dì àbí kẹ́ ẹ gbé sókè àjà, nítorí tó bá dé, ó lè máa fún anybody ní awareness tí ó bá máa fi dé. Torí náà, kó má bàa bá wa lábo, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní gbìyànjú ká máa gbáradì báyìí báyìí báyìí. Bó jẹ́ ti ìṣẹ̀ṣe lẹ́yìn ní, ẹ máa ṣe sílẹ̀, nítorí pé ó máa tó dé ojú ọ̀gbagadè tí a ní lè gbáradì mọ́. Ó ní, "He who fails to plan plans to fail." Ẹ má rò wípé àtótónu wa pọ̀ jù. Ẹ má sọ wípé àtótónu wa pọ̀ jù àbí ọ̀rọ̀ eléyìí ti pọ̀ jù. Máa ń sọ fún yín, ohun tí àwa ń rí lábẹ́ aṣọ ó pọ̀ ju ohun tí àwa ń sọ síta o. Ohun tí à ń rí lábẹ́ aṣọ, tá à ń gbọ́ lábẹ́ aṣọ, ó pọ̀ ju eléyìí tí àwa ń sọ síta. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní gbáradì. Ọlọ́run ò ní jẹ́ kó bá wa láàbò. Ìgbà tó bá máa dé, àwa la máa jẹrí ọ̀tá wa o. Ẹ wo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Fágbàngbà EndSARS, táwọn ará bí ń wọlé tí wọ́n ń já ṣọ́ọ̀bù lọ́sàn-án gangan. Ká ní pé a ti gbáradì ńgbà náà, káwa náà ti mú ìbọn lọ́wọ́. Ẹ wo ẹni tó mú ọfà dání lọ́wọ́ wọn lára wọn dáadáa, àbí ẹni tó mú, ẹ má wo ẹni tó mú àdá rárá, ẹni tó mú ọfà dání àbíbọn ìléwọ́, ẹ fún lẹ́sẹ̀, ẹ fún lẹ́sẹ̀, kẹkàn fún lẹ́yọ̀kan jẹ lẹ́sẹ̀, ẹ gba ọfà tó wà lọ́wọ́ ẹ̀. Ọfà ẹ̀rẹ́ ni. Ara àwọn nǹkan tá a máa lò nìyẹn. So ara nǹkan tá àwa máa lò nìyẹn. Ẹ gbà á lọ́wọ́ ẹ̀, ẹ ṣe kí ni táwọn tó kù bá fẹsẹ̀ fẹ́ kí wọ́n tó dé, ẹ rọra palẹ̀ mọ́, ẹ pànà, ẹ kàn rọra gbé lọ síbì kan, ẹ rán wọn ṣẹ́, iṣẹ́ lẹ rán wọn. Ara àwọn weapon tá a máa máa lò náà nìyẹn nígbà tó bá dé ojú ọ̀gbagadè. Tẹ́ ẹ bá mọ̀ ta, ẹ mú ọfà yẹn, ẹ máa fi practice lójoojúmọ́, ẹ máa fi practice lójoojúmọ́. Wọ́n ní practice makes perfect. Ṣùgbọ́n torí pé àgbáradì ni wọ́n ṣe ń wò wọ́n, tí wọ́n dẹ̀ ń fídíò wọn, ọkùnrin wà ń bẹ̀, obìnrin wà ń bẹ̀, wọ́n dẹ̀ ń wò wọ́n báyìí pé ẹ wo àwọn Hausa yìí, ẹ wo àwọn Fúlàní, wọ́n fọ́lé ẹ. Torí ẹ̀ la ṣe ń pariwo kó má bàa bá wa lábo, torí pé tó bá yá, oníkálukú máa kọ́kọ́ ní, oníkálukú gbọ́dọ̀ kọ́kọ́ defend ara ẹ̀ náà kó tó defend ìta.
Torí náà, báwo lẹ̀yin ṣe fẹ́ defend family yín tó bá dójú ẹ̀? Kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ defend family yín o. Ẹ má dẹ̀ máa wò pé kò lè ṣẹlẹ̀, kò lè ṣẹlẹ̀, ìpè kò ní í ṣẹlẹ̀ yẹn, irọ́ irọ́ funfun báláwú. Ẹ má jẹ́ kẹ́nikẹ́ni kó tàn yín, torí táwa bá sọ wípé àwa ò fẹ́ ogun, àwọn aráabí yìí, wọ́n ti ṣetán láti gbé ogun, wọ́n tẹ̀ ti gbógun dé. So báwo la ṣe wọ́n fẹ́ ṣe é? Túláàsì lòun fẹ́ bẹ́ẹ̀ jókòó ní kò sáyè, kò ní ìdí kó o pèsè àyè ohun gbogbo fúnra rẹ̀, máa bẹ́ẹ̀, ó máa bẹ́ẹ̀, ó máa tún pèsè àyè ibi tó máa jókòó sí fún ẹ̀. So àwa la láàfẹ́ jà, ṣùgbọ́n àwọn ti gbéjà kò wá wá báyìí. So kò sí, we are self determination, self defence, à ń láti kọ́kọ́ kọ́kọ́ attack ká lè ṣe, ká lè defend ara wa. O ò lè defend ara ẹ láì jẹ́ pé o kọ́kọ́ attack. So you need to attack them and defend yourself. So nǹkan méjèèjì yẹn ló gbọ́dọ̀ ní. O gbọ́dọ̀ ní nǹkan tó máa fi attack wọn àti nǹkan tó máa fi defend ara ẹ. Gbàgbé ń pa pé bóyá ẹ̀wọ̀n ní weapon dání àbí nǹkan kan. There are so many things. Wọ́n ní kóyìnbó tó gòkè odò, okùn ọ̀gẹ̀dẹ̀ kọ́ ni Yorùbá fi ń pọnmọ. Kágbàdo tó dáyé, ó ní nǹkan tẹ́dìyẹ ń jẹ. Ẹ bó ṣe máa jẹ́ nìyẹn. Lágbára lọ́wọ́ Ọlọ́run, a máa pàdé ní ọ̀la òde yìí. Ṣùgbọ́n kí a tó lọ lórí ètò yìí lónìí, ẹ fídíò tí à ń play lẹ́ẹ̀kan, à play ẹ̀ tán, torí pé èmi gangan fúnra mi ò tí ì gbọ́ tán. Mo fẹ́ gbọ́ tán. Ó ṣeé ṣe kó jẹ́ ọ̀la la máa padà wá láti analyse it from A to Z. Ó yẹ ká ẹ mọ̀ wípé gbogbo nǹkan tí a bá mú wá sórí ètò yìí, a máa gbìyànjú láti analyse ẹ̀. Mo sì ń study ẹ̀ dáadáa, torí ó ní àwọn ibì kọ̀ọ̀kan tó yẹ pé a ní láti pe orúkọ Lai Muhammed sí, àgbàyà tó ń pèrè ẹ̀ ní Minister of Information, àbí kí ló máa ń pè é, Instagram. Ṣùgbọ́n àṣírí yìí ṣẹ̀ṣẹ̀ ń túbọ̀ díẹ̀díẹ̀ ni. Tó bá yá, ṣèbí wọ́n sì confess sí pé wọ́n lọ síbẹ̀ lóòótọ́, wọ́n shoot, wọ́n lọ pẹ̀lú blank ammunition àti live ammunition. Wọ́n ṣẹ̀ṣẹ̀ ń jẹ́wọ́ bọ̀ díẹ̀díẹ̀ ni. Ó máa dé stage kan tó yẹ pé ẹ̀jẹ̀ àwọn aláìṣẹ̀yẹ á bẹ̀rẹ̀ sí ní bí wọ́n, tó yẹ pé a wá tú àṣírí wọn síta gbangba tí kò ní sí kankan tí wọ́n máa bò sí mọ́, wọn ò ní lè gọ sẹ́yìn kankan mọ́. Ẹ̀ pẹ̀lú àṣẹ lọ́wọ́ Ọlọ́run Ọba, láìpẹ́ láìjìnà, àṣírí ìmọ̀ ó ti ń túbọ̀ díẹ̀díẹ̀ náà ló máa, díẹ̀díẹ̀ náà ló máa tútán. Nítorí náà, fídíò yìí, mo fẹ́ jókòó kí n padà kí n wò dáadáa, kí n analyze ẹ̀, kí n wá wò ó gbogbo nǹkan tí wọ́n sọ ń bẹ̀ lẹ́sẹẹsẹ lẹ́sẹẹsẹ lẹ́sẹẹsẹ. Ẹ̀wọ̀n pé nínú exam ńgbà tá a wà ní school, wọ́n máa ń pè ní kíní kan ní topic sentence. Tó bá raise point, especially nínú government, tó bá raise point, wà á láti expatiate ẹ̀, wà á define ẹ̀, wà á express ẹ̀, wà á sọ̀rọ̀ lé lórí dáadáa. Torí náà, àwọn point tí wọ́n take nínú ẹ̀ àti àwọn body language wọn, gbogbo ẹ̀ pátápátá la máa analyse. Àmọ́ wá gbé wá sí orí program lọ́la ìyẹn, ibi tí wọ́n ti sọ wípé lóòótọ́ ni àwọn sójà lọ síbẹ̀, lóòótọ́ ni wọ́n shoot. Ṣùgbọ́n èmi ò tí ì ní fi taratara analyse ẹ̀ lónìí. Ṣùgbọ́n tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí lẹ́ni ni wípé ọmọ Yorùbá, ó ti ń bọ̀, ó ti fẹ́rẹ̀ dé tán. Ẹ lè máa wo wípé ṣèbí bíbọ̀ Olúwa ò yá lógún ọdún, Ọlọ́run nìyẹn o. Ṣùgbọ́n ẹ má gbàgbé pé Ọlọ́run àtijọ́ ló máa ń pẹ́ kó tó dájọ́. Ọlọ́run tí òde òní, rocket ló máa ń gbé. Kódà ó ti ń gbé e gbé gan, ó ti ń gbé e gbé. Wọ́n máa ń sọ pé the fastest traveller in the world ní ojú, ṣùgbọ́n Ọlọ́run fast ju ojú lọ lónìí láti tètè gbẹ̀san. Ọlọ́run àtijọ́ ló máa ń pẹ́ dájọ́, ṣùgbọ́n tẹ́lẹ̀ tá a wà lónìí, Ọlọ́run tẹ̀ tún wá ṣe gan, ó tún wá fi ìdájọ́ sí ọwọ́ ọmọ ènìyàn wípé ẹ máa dájọ́ nìṣó, torí pé Ọlọ́run ló ń ṣe ìdájọ́ àfẹ̀yìn pẹ́ran ìyẹn ayé àtijọ́. Ṣùgbọ́n lóde òní, èmi ń bọ̀ kánkán, èrè mi ń bẹ pẹ̀lú mi láti fi fún olúkúlùkù gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ̀. Nítorí náà, gbogbo àwọn olórí wa tẹ́ ń wò yìí, tẹ́ ń pè lólórí yín náà ní location confusion, gbogbo wọn, ìdájọ́ wọn báyìí ó ti wà lórí tébù tí gbogbo wọn máa gba ìdájọ́ wọn lẹ́yọ kọ̀ọ̀kan lẹ́yọ kọ̀ọ̀kan. Èyí tó sì ń korúkọ tó ń kọ́ sára màálù, tó ń rí màálù mọ́lẹ̀, ẹ sọ fún pé kó gbé ràkúnmí pẹ̀lú ẹ̀, kó gbé ràkúnmí, kó kọ orúkọ sínú ẹ̀, àtorúkọ bàbá, àtorúkọ ìyá, àtorúkọ gbogbo àwọn tó fẹ́ kọ sínú ẹ̀, kó kọ síbẹ̀, kó rì mọ́lẹ̀. Owó yín wọn lára ni wọ́n ṣe ń ṣe bẹ́ẹ̀. Ẹ̀jẹ̀ àwọn màálù tí wọ́n rì mọ́lẹ̀ láàyè, ó sì máa padà bí wọ́n. Ó ní tẹ́ ẹ bá fẹ́ pa ẹran, ẹ má jẹ ẹran tí ẹ̀jẹ̀ tẹ̀jẹ̀, ẹ pa, ẹ jẹ́ kí ẹ̀jẹ̀ kó ta sílẹ̀. Ṣùgbọ́n eléyìí tí ẹ̀yin wá rì mọ́lẹ̀ yìí ń kọ́, ẹ mọ̀ pé ẹ̀jẹ̀ máa bí yín. Ẹ̀jẹ̀ èèyàn nìkan kọ́ ló máa bí yín báyìí, àtẹ̀jẹ̀ èèyàn, àtẹ̀jẹ̀ ẹranko, gbogbo náà ló máa bí yín. No wonder tẹ́ ẹ ṣe ń behave bí ẹranko. Kò jọ mí lójú, kò jọ mí lójú, nítorí wípé ẹni tó bá ń bá ẹranko rìn á ṣe bí ẹranko. Kò sí ni téèyàn bá wà nùgbó Tó bá ti pẹ́ tó ti ń bá ọ̀bọ ṣeré, tó ń bọ̀ ọ̀bọ ṣeré, kò sígbà tí ò ní gorí igi kó máa bẹ́ látòrí igi kan dé orí igi míì, àbí kó jẹ́ ọ̀bọ ni best friend ẹ̀. Tó bá yá, máa hùwà bí ọ̀bọ, bí òpònú, bí ọ̀dẹ̀. Ìgbà wo lẹ́ẹ̀ ní máa hùwà bí màlúù, tẹ́ ẹ̀ ní máa hùwà bí ajá, tẹ́ ẹ̀ ní máa hùwà bí ẹranko? Ẹ̀yin tẹ́ ẹ pera yín lólórí, ṣé bọ́n ṣe ń run orílẹ̀-èdè lẹ́yìn ṣe ń run orílẹ̀-èdè yìí? Ẹ́ ṣé báwọn àwọn country tẹ́yìn ń lọ, bí wọ́n ṣe ń run ẹ̀ lẹ́yìn náà ṣe ń run ní Nàìjíríà? Location, no wonder tí wọ́n ṣe pè ní location confusion. Ẹ wo ẹni tó fún orúkọ tó fún Nàìjíríà ní location confusion, kò ní bàjẹ́ fún láṣẹ Ọlọ́run. Location confusion, location 419, location fraudster, location zoo, ìlú ẹranko. Ẹranko làwọn olórí wa. Àwọn ọ̀dọ́ tó ní ọgbọ́n, wọn kì í ṣe ẹranko, nítorí pé ìlú ọlọ́gbọ́n ní ìlú yẹn, ìlú tó lọ́wọ́n bá mi bùkún. Tẹ́ ẹ bá gbọ́ ilẹ̀ tó ń ṣàn fún wàrà àti fún oyin, orílẹ̀-èdè wa ló ń jẹ́ bẹ́ẹ̀. Orílẹ̀-èdè wa ń ṣàn fún wàrà àti fún oyin ọmọ ènìyàn, nítorí pé tẹ́ ẹ bá wo gbogbo àwọn tí ó lókìkí, àwọn tí wọ́n kàwé, tó mọ̀wé, àwọn onímọ̀ ìjìnlẹ̀ sáyẹ́ǹsì, àwọn dókítà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, Nàìjíríà ò lè ṣe, kò ṣe fọwọ́rọ́ sẹ́yìn. Nínú Nàìjíríà yìí tó jẹ́ ọmọ wa yìí, orílẹ̀-èdè Yorùbá ó jẹ́ kan gbòógì tó wà nípò aṣíwájú láàrin wọn tí kò ṣe fọwọ́rọ́ sẹ́yìn. Torí náà, orílẹ̀-èdè tó ń ṣàn fún wàrà àti fún oyin, wàrà àti oyin ọmọ ènìyàn tó ní ọpọlọ pípé, wàrà àti oyin ọmọ ilẹ̀ tí Ọlọ́run bá fún ilẹ̀ ọlọ́ràá, wàrà àti oyin, gbogbo ohun àlùmọ́ọ́nì ilẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ̀ wá gbàgbọ́, tẹ́ ẹ believe pé a lè délẹ̀ ìlérí wa, ẹ̀yin lẹ̀ ní bá wa débẹ̀, nítorí wípé ilẹ̀ ìlérí wa àti wàrà àti oyin tó ń ṣàn yé, àwa náà la máa jogún ẹ̀. Àwa ní Elédùà jogún ẹ̀ fún. Ọlọ́run ò ní káwa ó pín in pẹ̀lú àwọn ọmọ ẹlòmíì. Kẹ́ ẹ rántí nínú Bíbélì, ńgbà tí Ọlọ́run sọ pé ẹ lọ síbẹ̀ yẹn, ẹ lọ pa àwọn èèyàn, kẹ́ ẹ pa gbogbo nǹkan tí ó tó ń mí, tó ń ṣe gbogbo ẹ̀ ń bẹ̀. Ìgbà tó ń lọ, wọ́n ní àwọn dá ẹran sí, wọ́n dá àwọn ẹran tó sanra, tó ṣe yọ̀bọ̀yọ̀bọ̀, wọ́n dá sí. Ọlọ́run wá gégùn fún wọn wípé ṣé ohun tí mo ní kẹ́ ẹ ṣe leléyìí? Gbogbo ẹ̀yin olórí wa tẹ́yìn ń wò ó, àwọn ará bíi tá a láàfẹ́ bá ṣe tẹ́, nítorí pé lágbájá yìí lówó, tàmẹ̀dú lówó, tẹ́ wá lẹ́ẹ̀fẹ́ bá wọn ṣe. Ṣe rí ègún tí Ọlọ́run bá mi gún lé Sọ́ọ̀lù lórí lọ́jọ́ kìíní àná, tó ní wò ó, Sọ́ọ̀lù á ti fa ìwé ìjọba rẹ̀ ya, a sì ti fún aládùúgbò tó sàn jù ẹ lọ. Ní orúkọ Bàbá àti Ọmọ àti ti Ẹ̀mí Mímọ́, bó ṣe máa jẹ́ fún yín nìyẹn. Káyọ̀dé Fáyẹmí, agbọ́n tó lọ ṣe ní náà tó múra sí i. Rántí àwọn ará àṣáájú. Bàbá Awólọ́wọ̀ bá wọn jẹ́, ó bá wọn mu, wọ́n da bàbá Awólọ́wọ̀ ni o. Má gbàgbé bàbá Akíntọ́lá bá wọn jẹ, ó padà dẹni ilẹ̀ ńlẹ̀ ni o. Ẹ má gbàgbé Ọbásanjọ́ bá wọn jẹ́, ó bá wọn mu lọ́jọ́ kìíní àná, wọ́n padà dẹ bàbá Ọbásanjọ́ ni o. Ìgbà tí Yar'Adua débẹ̀, ẹ má gbàgbé pé ìgbà tí Yar'Adua débẹ̀ tán, ìyá tó kúrò ńbẹ̀ tó mú kí lorúkọ ẹ̀, bàbá olóògbé yìí, Yar'Adua tó mú débẹ̀, Yar'Adua débẹ̀ tán, ìyá Yar'Adua lọ bá Ọbásanjọ́ nílé ẹ̀, tó kúnlẹ̀, tó dúpẹ́ lọ́wọ́ ẹ̀ pé bàbá, mo dúpẹ́ lọ́wọ́ yín o, pé ẹ jẹ́ kọ́mọ mi dúró yìí, ṣùgbọ́n ẹ jọ̀ọ́, ọmọ mi ti débẹ̀ tán sìn ẹ. Wọ́n ní tí wọ́n bá fi ẹran fún yàn, wọ́n máa jókòó ẹ lẹ́ni ìpè ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kọ́mọ mi ráyè ṣe ìjọba ẹ̀. Bàbá Ọbásanjọ́ wá ní ẹ̀ máa paróko fún mi nìyẹn. Bàbá Ọbásanjọ́ bá wọn jọ, bá wọn mu o, wọ́n padà dáwó lọ bàbá Ọbásanjọ́ ni o. Ẹ má gbàgbé MK ọmọ Abíọ́lá, MK ọmọ Abíọ́lá, ìjà kan tó ṣẹlẹ̀ lókè Ọya lọ́jọ́sí tí wọ́n parí títí tí wọ́n rí parí. Ẹ má gbàgbé pé MK ọmọ Abíọ́lá, olóògbé, kọ́lọ́run dẹlẹ̀ fún bàbá, òun ló lọ bá wọn parí ẹ̀. Ìjà táwọn Haúsá Fúlàní ò lè rí parí, bàbá MKO Abíọ́lá ló lọ bá wọn parí ẹ̀. Àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, ẹ̀wọ̀n nǹkan tó gbẹ̀yìn bàbá MK Abíọ́lá. Ṣónẹ́kàn, má gbàgbé Ṣónẹ́kàn o, ó bá wọn jẹ́, ó bá wọn mu, wo nǹkan tó gbẹ̀yìn Ṣónẹ́kàn. Ẹni tó bá mojú Fáyẹmí kó sọ fún Fáyẹmí wípé kí ṣàránṣàrán ẹ̀ yé ṣàrán mọ́, kí ṣàránṣàrán ẹ̀ kó yé ṣàrán mọ́, kí akúárápá ẹ̀ kó yé fi tán mọ́lé, kí ọ̀bùn ràìráyẹ̀ kó yé fìtọ̀ lògbà, nítorí pé òṣè ní ṣáájú ẹkún, àbámọ̀ ní gbẹ̀yìn ọ̀rọ̀. Àbámọ̀ àmọ́ ṣe tán, ó ṣe títán báyìí, ó wá dà pọn. Rántí o, ojú yọbọ báyìí, òun là ń pariwo, à ń pariwo, à ń pariwo, à ń pariwo, kò gbọ́, nítorí pé ajá tó bá fẹ́ sọnù kò ní gbọ́ ìfẹ́ ọdẹ. Òun náà ni ẹ wọ́n ń bọ̀, ó ń bọ̀ báyìí, wọ́n ti ń dà á lọ díẹ̀díẹ̀, wọ́n ń gbé wọ́n náà sójú ọpọ́n, wọ́n máa tó lù ẹ́ tán, bá lù ẹ́ tán, wọ́n á dà ẹ́ ní o. Wọ́n ti ń da ojú ọbọ̀ o. Láìpẹ́ láì jìnnà, ẹ máa gbọ́ tójú ọbọ̀ máa bẹ̀rẹ̀ sí ní sunkún kiri àdúgbò. Ọjọ́ ikú ẹ̀ ò tí ì dé, nítorí pé tí ò bá ń ṣe ọmọ àlè Yorùbá, gbogbo ohun tá à ń sọ yìí, ó yẹ kó bá wa fọwọ́sowọ́pọ̀. Ṣùgbọ́n nítorí èèwọ̀ tí wọ́n ti fi bá ẹnu, èèwọ̀ tí wọ́n ti fi bá a lẹ́nu, kò ní jẹ́ kó gbọ́n. Ṣùgbọ́n Mi ò kúkú bu, nítorí pé Ọlọ́run mọ̀ mọ̀ bẹ́ẹ̀. Wọ́n ní tí Ọlọ́run bá fẹ́ pa ènìyàn ọ̀run gbà míì, á fún un láyè láti gbéraga. Ìgbà tó bá wá gbéraga tí Ọlọ́run wá ṣe láyàlé, Ọlọ́run wá mú àgádágodo, á fi sínú okun àyà, á tì pa. Tó bá wá tì pa, á mú kọ́kọ́rọ́ aṣọ sínú òkun. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní sọ títí títí, kò ní gbọ́. Ó dìgbà tó bá ṣègbé. Òun ló ń ṣẹlẹ̀ sójú yọbọ yìí. Ṣùgbọ́n ẹni tó bá mojú Fáyẹmí, kó sọ fún Fáyẹmí wípé ìdájọ́ ti tòun náà, ó máa tó dé láìpẹ́, ó máa tó dé láìpẹ́. Torí náà, ó bá wù ú kó máa tẹ̀síwájú pẹ̀lú àwọn Fúlàní. Kí lorúkọ ẹ̀? El-Rufai. Ó ní ọmọ kan ṣoṣo táwọn bí síta, òun nìyẹn, òun ní Fáyẹmí. Kó tẹ̀síwájú. Ohun tójú àwọn ará abírí lọ́jọ́ sí, ó máa padà rí, ó máa padà rí. Ẹ̀tẹ́ àti ìyà tó ojú àtọ̀ lé rí, ó máa padà rí. A kì í sọ fún ọmọdé kó má dẹ́tẹ̀, ṣùgbọ́n tó bá ti lè dánú igbó sùn, tó bá ti lè dánú igbó gbé, ẹ sọ fún un bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n máa ń pòwe kan ní ìlú kan. Wọ́n ní tí wọ́n bá sọ pé kọ́mọdé má lọ sọ́wọ́, á rò wípé irọ́ ni wọ́n ń pa fóun. Ẹ̀wọ̀n pé lọ́jọ́ kìíní àná, kó tó di wípé iléèwé gíga dé ìlú Ọ̀wọ̀, iléeṣẹ́ kan wà níbẹ̀ tó jẹ́ pé òun nìkan ló wà níbẹ̀ tí wọ́n dá síbẹ̀ ńgbà náà, òun ní ọgbà ẹ̀wọ̀n. Àní pé nǹkan tó ń ṣe yìí màmá gbé ẹ dé Ọ̀wọ̀, ó màmá gbé ẹ lọ sọ́wọ́. Wọ́n náà rò pé irọ́ ni wọ́n ń pa fóun, ṣùgbọ́n ìgbà tó bá wá débẹ̀ tán, á máa tìka àbámọ̀ bẹ́ni pé, ah, wọ́n dẹ̀ ti kìlọ̀ fún mi o pé nǹkan tí mo dẹ̀ ń ṣe dẹ̀ máa lẹ́yìn o. Ó máa lẹ́yìn o, ó máa lẹ́yìn, ẹ̀ máa ṣe nìṣó. Ṣùgbọ́n àmọ́ pé ẹ̀ ní gbọ́, ẹ̀ ní gbọ́, ẹ̀ dẹ̀ ní gbà, nítorí pé ẹ̀yin rò pé EndSARS, EndSARS ẹ̀ ti put end sí, ẹ rò pé ibi tó máa dé dúró ní, àbí ẹ ti ń freeze account àwọn èèyàn, ẹ rò wípé ẹ ti gain ground, àbí ẹ ti gbé àwọn èèyàn lọ sílé ẹjọ́. Ṣe bẹ́ẹ̀ ni tó bá wà láyé, òun ló máa ráyè lọ sílé ẹjọ́. Ìbẹ́ni tó bá ráàyè, tàlàáfíà bá wà, ló máa ráyè lọ sílé ẹjọ́. Ìgbà tí ilé ògbà, ọ̀nà ògbà tó ń ṣe wé àháràgbà, tó bá jòun ló dé bá yín, tẹ́ ẹ̀ rojú ráyè, ilé ńlẹ̀ yín síta, ọ̀nà ọ̀nà yín wọnú ilé, ẹ wá rí lé dúró sí, ẹ ríta gbé. Ìgbà yẹn lẹ́ máa sọ pé ẹ̀ ń lọ sọ́gbà ẹ̀wọ̀n. Account tẹ freeze yìí, ọwọ́ ara yín, ọwọ́ tó kété bá fi sílẹ̀ ló máa fi tu, ọwọ́ ara yín náà lẹ́ máa fi padà ṣí sílẹ̀ tó bá yá. Torí orílẹ̀-èdè location confusion ni the only country tí mo ever rí in my life kan sọ pé èèyàn ń ṣe protest, peaceful protest, ẹni ẹ̀ seize passport. Ẹ má gbàgbé ìgbésí ayé yín àti àwọn ọmọ ọmọ yín lẹ seize yẹn. Ìlọsíwájú, ìgbéga, ìtẹ̀síwájú, àlàáfíà, ìgbésí ayé ẹ̀yin àti àwọn ọmọ àtọmọ ọmọ yín, òun lẹ́yìn seize yẹn pẹ̀lú passport ẹ lẹ́ seize. Ṣe rí account tẹ lẹ́ freeze yẹn, ìgbésí ayé yín lẹ ti freeze o. Gbogbo ẹ̀yin olórí ilẹ̀ location confusion tẹ lẹ́ seize kínní, ìgbésí ayé yín lẹ ti freeze. Torí pé kàkà kí àkèrè ní kàkà kóun má dùn ọbẹ̀, tapá tuntun á lọ sí. Whether you like it or not, ẹ bá freeze gbogbo account tó wà ní orílẹ̀-èdè Odùduwà pátápátá, we are going to conquer, we are going to win our country, we are going to deliver our people, we are going to that promised land, and now is the time, not tomorrow. Ìbá àwòyìn ká ẹ ṣe jù bẹ́ẹ̀ lọ. Wọ́n ní gúnugún ṣe jù bẹ́ẹ̀ lọ, ẹran ló fi jẹ́ àgúnlá. Bẹ́ẹ̀ ni ẹ bá àwòyìn kẹ́ ẹ ṣe bẹ́ẹ̀, kẹ́ ẹ gbogbo account pátápátá, kẹ́ ẹ trace gbogbo àwọn tó wà l'abroad, kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní freeze account wa. We are going to do what? We are leaving location confusion. Nigeria must be disintegrated now now. Bó dẹ̀ ṣe máa jáde, kò ní yé yín, kò ní yé yín, ó máa bá yín lábo ni. Ẹ bá kó gbogbo sójà yín, èló ni gbogbo sójà yín Nàìjíríà? 150,000. Ìgbà tí gbogbo wọn bá bẹ̀rẹ̀ sí ní kú léra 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 léra, ẹ̀yin gan ẹ̀ sóbà tó bá yá. 150,000 sójà, wọ́n ní ẹgbẹgbẹ̀rún ọmọ kò tó Elédùà lù pa lọ́jọ́ kan ṣoṣo. Àmọ́ bọ́ ṣe ń jarú ìjà yẹn, àmọ́ ibi tó máa yọrí sí, ibi tẹ́yìn dé láti mọ̀, ṣùgbọ́n ẹ mọ̀ ibi táwa ti ń bọ̀, ẹ mọ̀ ibi tá a máa dé. Wọ́n ní àgbà ṣe pẹ̀lẹ́, má ṣe rọ́mọdé jẹ, nítorí pé ẹyin ló ń di àkùkọ, ọmọdé á dàgbà bó bá dọ̀la. Torí pé ibi tágbà bá gé kù sí, ibẹ̀ lọmọdé ń bọ̀ wá bà. Ayé analog lẹ́yìn lò, Instagram, ayé analog lẹ́yìn lò, ṣùgbọ́n ayé digital lélẹ́yìí. Ẹ tún wọ́n fẹ́ ṣe ẹlẹ́ẹ̀rí ṣe ẹlẹ́ẹ̀fẹ́ ẹ̀ kínní kan, ẹ fẹ́ regulate social media, àbẹ́ ẹ fẹ́ close down social media. Ẹ close ẹ̀ down, kẹ́ ẹ close ìgbésí ayé yín. Ìgbà yẹn lẹ máa tó mọ̀ pé àwọn ọmọ Nàìjà gan, Wọ́n ti go wide technologically. Technologically, pààlàyà yín máa já. Ẹ máa wò pé báwo làwọn ọmọdé yìí ṣe ṣe. À ń bọ̀ àti ìdè kọ́nàkọ́nà tí nọmọ ẹ̀gà, ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ẹ lọ kọ sílẹ̀. Gbogbo ẹ̀yin olórí yìí, orí yín la máa fi fọ́kọ̀ mu tó bá yá. Èmi ò kì í jẹ̀yàn o. Ẹ wá wò pé bí àwọn ti sọ bẹ́ẹ̀, èmi a máa fi ṣe ẹ̀ṣúyà. Ohun tí mo sọ ó ti yé àwọn tó máa yé. Ilẹ̀ Odùduwà yìí, ilẹ̀ tiwa ní gbogbo ọmọ Yorùbá. Ẹ wò ó, ẹ máa jẹ gbádùn nìṣó, ẹ máa gbádùn nìṣó, ṣùgbọ́n ẹ má sun àsùnpara, ẹ má sun àsùnpìyè, torí pé tẹ́ ẹ bá sun àsùnpìyè, ó léwu. Ewu ń bẹ lóko lóńgẹ́. Ẹ jẹ́ káwa ó sọ fún wọn wípé alóńgẹ́ fúnra rẹ̀ ewu ni, ewu ni wá o. Kì í ṣe ewu ti àwọn ilẹ̀ Ìgbò. Wọ́n máa sọ pé ewu, ewu, ewu nílẹ̀ Ìgbò, ìyẹn túmọ̀ sí ewúrẹ́. Àwa ò kì í ṣe ewúrẹ́. Àwa ti gbọ́n bí ejò, a lè níwà tútù bí àdàbà, ṣùgbọ́n ìwà tútù tiwa kì í ṣe bí ìtagọ̀. Àwa mọbi tá à ń lọ, àmọbi tá a ti dé dúró, àmọbi tẹ̀yìn ti bẹ̀rẹ̀, a sì mọbi tẹ̀yìn ti dé dúró. Ṣe rí ìpàṣẹ yín tẹ̀yìn gbé tá à ń wò yìí, gbogbo ẹ̀bí tẹ́ ẹ máa já sí àti mọ́ kò tó ń wà níwájú fún yín, inú ẹ̀ lẹ́ máa jìn sí. Ẹ bá ní pé láyé, ẹ bá lọ sínú kẹ́ ti wọnú ẹgbẹ́ 201, igba ẹgbẹ́ ó lé kan, àwọn tó láyé ti kẹ̀yìn sí yín. Àwọn ìyá wa arógbá aṣọ má balẹ̀, ó ti kẹ̀yìn sí yín. Àwọn màláìkà, àwọn àlùjọ̀nù, àwọn áńgẹ́lì, gbogbo wọn ti kẹ̀yìn sí yín, nítorí wípé kí ni? Ẹ ti jáwé bọnu, ẹ ó di dandan kẹ́ ẹ rí ìjà odi. Ẹ ti jáwé ọ̀pọ̀tọ́, ó di dandan kẹ́ ẹ rí ìjà ejò. Ṣé ẹ rí oògùn tẹ́ ẹ ní tẹ́ ẹ rò pé ẹ gbára lóògùn? Àwọn olóògùn o, ṣùgbọ́n alọ́lọ́wọ́n ọba. Táwọn bá dẹ̀ ti lọ́lọ́wọ́n ọba tó bá ti wà lẹ́yìn wa, ìyẹn gbogbo ọmọ Odùduwà tó nígbàgbọ́ nù òmìnira tá a fẹ́ gbà yé. Ẹ wò ó, ẹ jẹ́ ká fi eléyìí tó kù sílẹ̀, ẹ jẹ́ ká fi eléyìí tó kù sílẹ̀. Tẹ́lẹ̀dùwà bá ti wà lẹ́yìn wa, tá a bá ti lọ́lọ́hún alóhùn gbogbo, táwọn onílẹ̀ bá ti tì wá lẹ́yìn, torí pé àwọn onílẹ̀ wọn ò lè lajú wọn sílẹ̀ kí wọ́n fi àyè sílẹ̀ kẹ́ ẹ wá gbalẹ̀ àwọn ilẹ̀ wọn, nítorí pé olójú òkè ń lajú ẹ̀ sílẹ̀ kí tàlùbọ̀ ó kó wọ̀ ọ́. We are marching forward to the promised land. Yoruba is a land that is flowing with honey and milk. So we are going to take it. Samuel Idowu Olóòtú, God bless you. Odò àgbèwà o. Okay. Ṣùgbọ́n Samuel Idowu, thank you so much for that thumb up. Samuel Idowu, God bless you. Èjìdé Àjọsẹ̀, God bless you. God bless you. Mary Olúgbòsùn, ẹ ṣeun púpọ̀. Adisa Àmọ̀kẹ́ Àmọ̀kẹ́, God bless you. Bankole Fatima Eniola, God bless you. Èjìdé Àjọsẹ̀, God bless you. Adisa Àmọ̀kẹ́ Àmọ̀kẹ́, God bless you. Adisa, thank you. Èjìdé Àjọsẹ̀, ẹ ṣé gan ni. Bankole Fatima Eniola, àmì Jésù. Mary Olúgbòsùn, àṣẹ o. Àjíbádé Ọlámilékan Àjí, àmì àṣẹ o. Mary John, thank you so much. Ìjìnlẹ̀ FM, ẹ káàbọ̀ sórí ètò Ìyá Oòduà, ẹ ṣeun púpọ̀ ìyá wa. Paul Olóòtú, we don't want 2023 election again. Nigeria is going to be disintegrated before 2023. Mark it, whether they like it or not. We are going. Àwọn tó sì sọ pé Nigeria is not is indivisible. Yes, wọ́n lè má kúrò. That name called Nigeria, ó lè má wà divisible, but that land mass, we are taking our land and we are giving them the name called Nigeria. We dash them àti gbogbo owó tó ti yá kó máa kó gbogbo ẹ̀ lọ. We don't need that name anymore. Èwo la fẹ́ mú bẹ̀? Ṣé náà la fẹ́ mú ni, àbí g, àbí ríà náà? Kò sí ètò befit wa nínú gbogbo orúkọ yẹn. So we don't want the name. We are giving the name to them free of charge. In fact, we are not going to take a dime from them. We are giving it to them. Let them go with it. Whatever they want, they can do with the name called Nigeria. But as far as we are concerned, we don't want to be part of Nigeria anymore. Even we are not even part of Nigeria anymore. We are from Oduduwa Nation, and on Oduduwa Nation we stand. Paul Olóòtú, Yorùbá Nation now. Adisa Àmọ̀kẹ́ Àmọ̀kẹ́, Amina Yahala, Bankole Fatima Eniola, Oòduà dúró. Bẹ́ẹ̀ ni Jídé Àjọsẹ̀ Olódo fún bẹ́ẹ̀ ni Olódo ní Instagram. Fúnkẹ́ Bello yá wa, wọ́n ní Ọlọ́run ìsinyìí plane ló ń wò fún wọ́n ní èdè ara wọn máa dì wọ́n fún ara wọn. Ẹ̀sìn púpọ̀. Samuel Ido, wọ́n ní Yorùbá Nation is real. Fúnkẹ́ Bello, nígbà tó jẹ́ ẹranko náà ni wọ́n. Samuel Idowu, Nigeria is a shithole country. Bankole Fatima Eniola, òfo lómi Olómi ẹ̀kọ́ ń ṣe, olómi ẹ̀fọ́ ń ṣe òfò, lómi ẹ̀fọ́ ń ṣe òfò ní gbogbo àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá nation máa ṣe. Samuel Idowu, Nigeria is dead already. Ìyàwó Fúnkẹ́ Bello, ẹranko awo ìwà ẹranko, ẹ̀mí máa dé ibẹ̀, èmi máa dé ibẹ̀ lágbára lọ́wọ́ Ọlọ́run Elédùmarè. Ìjìnlẹ̀ Ẹ̀fẹ̀, wọn ní ẹ̀kọ́ ètò olóòtú. Fàṣásí Ojúọlá pé Abibat, ẹranko ni wọ́n. Bẹ́ẹ̀ ni ìyàwó Fúnkẹ́ Bello, wọ́n ní àmì àṣẹ, ọmọ Fúlàní ní Fáyẹmí. Bẹ́ẹ̀ ni ó dẹ̀ máa fẹnu fẹ́ra bí abẹ̀bẹ̀. Báńkọ́lé Fatima Ẹniọlá, Sàálù kó àwọn ẹran tó ní ọ̀rá pamọ́, Olúwa fa Sọ́ọ̀lù kó ẹran tó ní ọ̀rá pamọ́, ṣùgbọ́n Olúwa fa ìjọba rẹ̀ ya. Ọlọ́run ti fa ìjọba Nàìjíríà ya àti gbogbo àwọn olórí wa, àmín. Yàwá Fúnkẹ́ Bello, wọ́n ní òdodo ọ̀rọ̀ ni o. Bí Ọlọ́run ṣe ṣe Fáráò láyé, bí Ọlọ́run ṣe ṣe Fáráò láyàlé. Bankole Fatima Eniola, ẹ̀rí òwe èmi pa ẹ̀sìn púpọ̀. Ọlọ́dọ̀sùn Túndé ọmọ ọba, Ọlọ́run ó bá wa, Ọlọ́run ọba wa akúkú máa dúró tì yín sà. Mo pẹ́ dé orí ètò lónìí. Ẹni tó bá omi ìsanwó òun náà sì bóúnjẹ ẹ̀ tí ì pẹ́ dé. Ẹ jẹ́ ká máa bẹ́tò nìṣó. Ìyàwó Fúnkẹ́ Bello, you are too much wisdom, you are too much wisdom, Baba Marcus. Ẹ ṣeun púpọ̀ mọ́. Ààrẹ àkọ́kọ́, ẹ kú ètò olóòtú bàbá mi Ìjìnlẹ̀, ẹ ṣeun púpọ̀. Ìjìnlẹ̀ FM, ààrẹ àkọ́kọ́, ẹ ṣeun. Yàwá Fúnkẹ́ Bello, God will protect you and bless your wisdom. Ẹ ṣeun púpọ̀, àmín àṣẹ Èdùmàrè. Ajíbádé Ọlámilẹ́kan Àjí, àmín. Ààrẹ àkọ́kọ́, Yorùbá nation has come to stay. Yàwá Fúnkẹ́ Bello, wọ́n ní exactly. Èjìdí àjọṣe, amen. Ìyàwó, sorry, Ìjìnlẹ̀ FM, wọ́n ní ìyàwó Fúnkẹ́ Bello, àṣẹ wà. Ìyàwó Fúnkẹ́ Bello, wọ́n ní bad government. Ajíbádé Ọlámilẹ́kan Àjí, thank you for that thumb up. Ìyàwó Fúnkẹ́ Bello, by God's grace. Èjìdí àjọṣe, wọ́n ní sending love hugs, thank you so much. Èjìdí àjọṣe, God bless you. Bankole Fatima Eniola, àrò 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 ọmọ àṣẹ wà, ẹni èpè níwọ̀n, èpè ló máa pa wọ́n, àmín àṣẹ Èdùmàrè. Bankole Fatima Eniola, thank you so much for that round of applause. Yàwá Fúnkẹ́ Bello, wọ́n ní bẹ́ẹ̀ ni o. Òkè Bọ̀wálé Isa, thank you for that round of applause. Samuel Idowu, bẹ́ẹ̀ ni o. Samuel Idowu, thumb up you gave us. Tijani Mufutau, ẹ ṣeun púpọ̀. Samuel Idowu, ẹ ṣé gan ni. Èjìdí àjọṣe, orí wọn la máa fi ṣe museum. Bẹ́ẹ̀ ni, Samuel Idowu, ẹ ṣeun púpọ̀. A máa gbé sí museum ni pé orí ọba wa àná tó dalẹ̀ wa lélẹ́yìí, ó máa wà nínú aquarium, wàá wà ń bẹ̀ àti àwọn olórí wa tí wọ́n ń dà wá nílẹ̀ Yorùbá. Samuel Idowu, ẹ ṣeun fún àtẹwọ́tẹ́ fún wa. Èjìdí àjọṣe, ẹ mà ṣe gan ni o. Samuel Idowu, amen, amen, amen. Wọ́n ní amen in Jesus' name. Yàwá Fúnkẹ́ Bello, orí ó ti yẹ ìjìnlẹ̀ ọmọ Yorùbá àtàtà, ẹ ṣeun púpọ̀ mà. Wọ́n ní àmín àṣẹ. Ọlá Mọ́gàjì, Odùduwà and Yorùbá nation will survive. Yes, we've already survived and we are going to get to the promised land. We are going to excel, not only survive, we are going to excel where we get to our nation. Ọlá Mọ́gàjì, wọ́n ní àmín. Adeleke Gani, ẹ ṣeun púpọ̀. Bankole Fatima Eniola, ẹ ṣeun o. Àdìsá Àdìsá Àmọ̀kẹ́ Àmọ̀kẹ́, thank you. Samuel Idowu, God bless you olóòtú. Èjìdí Àjọsẹ̀, bye bye 2020, bye bye Nigeria, welcome 2021, welcome Yorùbá nation, more jubilation, thank you. Bákẹ́rẹ́ Gbẹ̀ngà, amen. Ìjìnlẹ̀ ẹ̀fẹ̀, wọ́n ní kẹ́ ẹ bá wa share. Fàṣásí Ojúọlá pé Abibat, wọ́n fún wa látẹ̀wọ́. Ken Markins, thanks. Pariola Tinúkẹ́ Alamutu, ẹ̀kú ètò bàbá, God bless you. Àjíbádé Ọlámilẹ́kan Àjí, brother, mo máa gbádùn bí ẹ ṣe ń fi òwe sọ̀rọ̀ yín, ẹ ṣeun púpọ̀ mọ́. Báwo la ṣe ní ṣe? Ọmọ Yorùbá náà ni wá, a gbọ́dọ̀ gbé àṣà àti ìṣe wa lárugẹ. Ẹ ṣe gan ni. AIEFX, Oòduà nation now or never. Not even never, it's now and forever. Oòduà now and forever. So that is it. Esther Awẹ́ ìyá wa, ẹ̀kú ètò, Oòduà àgbèwà o, àṣẹ Èdùmàrè. Ẹ ṣeun púpọ̀ mà, Ọlọ́run á wà pẹ̀lú yín mà o. AIEFX, now or never, Oòduà nation. Ìjìnlẹ̀ FM, sign the petition now, petition and poll. Fasasi Ojúọlápé Abibat, ẹ ṣeun púpọ̀. AIEFX, Yorùbá nation now or never.
Bankole Fatima Eniola, Odùduwà Nation ti dúró. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ kí a máa fi àdàgbà ètò rọ̀ lónìí. Àní aago 12:30 la fẹ́ dúró, ṣùgbọ́n a ṣe bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀, aago 1 ó ti kọjá ìṣẹ́jú 8 lọ́dọ̀ tiwa ń bí. Ẹ jẹ́ kí a máa fi eléyìí ṣe lọ lónìí pẹ̀lú àṣẹ lọ́wọ́ Ọlọ́run Ọba. A nílò ìlọ ẹja tó lọ sí inú ibú tí ò dé, a nílò ìlọ kọ̀ǹkọ̀ tó lọ sálẹ̀ odò tí ò padà. Àwa la máa máa dé, èyí náà la máa máa dé bá. Ọ̀kẹ́ bò wálé Isa ìjìnlẹ̀ ẹ̀kọ́ ètò. Lẹ́yìn tí a sọ pé kí wọ́n bá wa tún orílẹ̀-èdè yìí ṣe, ńṣe ni wọ́n tún dẹ́kun ìṣòro ni. Wọ́n fẹ́ràn wa lẹ́yìn àwọn ọmọ àti ìyàwó wọn. Ṣùgbọ́n pẹ̀lú ògo Ọlọ́run, a máa dé ilẹ̀ ìlérí. Up Odùduwà Nation. Bẹ́ẹ̀ ni AIEFX wọ́n ní Odùduwà Nation now and forever. Ẹ ṣeun púpọ̀. Àwa la máa máa dé bá, èyí náà la máa dé bá. Ẹni tí àwa la máa máa dé, ẹ̀yìn náà la máa dé bá. Ẹni tó bá ní àní dé, ìran bàbá ńlá bàbá wọn ni àní dé bá. Ẹ jẹ́ kí a máa fi eléyìí ṣe lọ pẹ̀lú àṣẹ lọ́wọ́ Ọlọ́run Ọba. Ìgbà tí ó bá máa fi dọ̀la tí a bá máa padà wá sí orí ètò yìí, a máa bá yín ní ayọ̀ àti àlàáfíà. Èyí tó kún ìgbésí ayé wa, àní lò ó nínú ìbànújẹ́ o, àní lò ó nínú ẹkún, àní lò ó nínú òṣè. Gbogbo ẹ̀yin tí ẹ ti bá wa ṣe ètò yìí lónìí, pẹ̀lú àṣẹ lọ́wọ́ Ọlọ́run Ọba, ọwọ́ tẹ́ ẹ fi ṣe ètò náà kò ní kàn ìsàlẹ̀ àpò, ẹ̀ ní fi gbé ọmọ yín sin. Gbogbo ẹ̀yin ìránṣẹ́ Sátánì tẹ́ ẹ jẹ́ ìránṣẹ́ àwọn olóṣèlú, gbogbo àwọn ìránṣẹ́ èèyàn burúkú tẹ́ ẹ wá ń ṣàmì ní orí ètò yìí, àfàyínlé kóòtù Ọlọ́run Ọba lọ́wọ́. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ gbàgbọ́ nínú Odùduwà, tí a jọ ń ṣiṣẹ́ pọ̀, tí a jọ pawọ́pọ̀ tá à ń ṣiṣẹ́ yìí, lágbára lọ́wọ́ Ọlọ́run Ọba. Wọ́n ní tó bá kù kínkínní kọ́mọ lóore wọ kòtò, mọ̀nàmọ́ná á ṣiṣẹ́ ìmọ́lẹ̀. Tó bá kù kínkínní kí ogun yìí ó gbé yín lọ, Elédùà á rán àwọn áńgẹ́lì láti ọ̀run wá, wọ́n á gbé yín lé ọwọ́ wọn láti má ṣe jẹ́ kí ẹ fi ẹsẹ̀ yín gún òkúta. Wọ́n ní atare báyìí kì í di tiẹ̀ láàbọ̀, ẹ̀ ní di ti ọmọ yín láàbọ̀ o. Bẹ́ẹ̀ ni ẹ wá ní ya ọ̀gẹ̀dẹ̀ tí ó ń kúkú ọmọ, tó ń gbọ́ ọmọ kú, tó ń gbakú ọmọ kú. Ẹ ní gbakú ọmọ kú, ọmọ yín náà ò ní gbakú tí yín kú. Ẹ ní gbakú ọkọ kú, bẹ́ẹ̀ ni ọkọ ò ní gbakú tí yín kú. Ẹ mà ní gbakú aya kú, aya náà ò ní gbakú tí yín kú. Ẹ ní kú kẹ́ ẹ tó kú, ẹ ní faragbà àwẹ̀. Bẹ́ẹ̀ ni ẹni tó bá kú kó tó kú, ìran wọn lọ gbogbo ọmọ wọn kún lójú wọn. Bẹ́ẹ̀ ló ṣe máa jẹ́ fún àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá. Ọmọ wọn máa kú lójú wọn, wọ́n á kú kí wọ́n tó kú ni. Ẹ wá ní faragbà àwẹ̀. Ìran àwọn tó ń faragbà àwẹ̀ òun ní ìran àwọn tí wọn ò fẹ́ ìlọsíwájú fún àwọn aráàlú àti fún àwọn èèyàn tí wọ́n jọba lé lórí. Bó ṣe máa jẹ́ fún àwọn olórí wa tí wọ́n fẹ́ ìlọsíwájú fún wa nìyẹn o. Agbára lọ́wọ́ Ọlọ́run Ọba, gbogbo wa náà báyìí tí a jẹ bẹ̀rẹ̀ ilé ìjẹyè ìrìn àjò yìí làjọ máa délẹ̀ lérí pẹ̀lú àṣẹ Èdùmàrè. Àdìsá Àmọ̀kẹ́, àmì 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 yàhálà ìyá wa Fúnkẹ́ Bello, please sign the petition o. Bọ́láńlé Àjọkẹ́ Ọlátúnjí, àmì àṣẹ Èdùmàrè. Olúmídé John, I'm late, no more notification ní. AIEFS, good night and sweet dreams, brother. Yàwá Fúnkẹ́ Bello, mo ti fi Ọlọ́run ṣọ́ yín, ẹ ṣeun púpọ̀ mọ́. Àánú Ọlọ́run àti ààbò Ọlọ́run Ọba kó máa ṣọ́ gbogbo wa. Ẹ sign poll and petition, it is very very important. Ọlọ́run Ọba amúwádélẹ̀ lérí. Ṣùgbọ́n ká tún máa lọ, ẹ jẹ́ kí a gbọ́ orin ilẹ̀ Odùduwà lẹ́ẹ̀kan sí i. Ìjìnlẹ̀ FM oníkẹ́ sign poll and petition òní ẹ wọ́n ti fi wẹ́bsáìtì ẹ̀ sí orí àtẹ́gùn.
Ẹ má bínú pé ẹ láǹfààní láti pè wá wọlé lónìí. Ẹ má bínú, tó bá di ọ̀la láṣẹ Ọlọ́run Ọba, a máa ṣí ojú òpó sílẹ̀, ẹ máa láǹfààní láti pè wọlé. Ẹ má gbàgbé o, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí a fi sí ojú agbágbé, tí ẹ bá fẹ́ ra ọjà, ẹ fi owó ṣọwọ́ sí wọn, ẹ pè wọ́n, ẹ kí wọ́n kí ó bá yín ra ọjà yín. Ẹ nílò visa, ẹ nílò tíkẹ́ẹ̀tì, ẹ ìwọ̀nba owó péréte ni wọ́n kàn máa gbà lọ́wọ́ yín tí ò tiẹ̀ ná yín ní nǹkan kan, owó ìdákanmu. Ẹ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: +90 537 866 1667, +90 537 866 1667. Pẹ̀lú àṣẹ lọ́wọ́ Ọlọ́run Ọba, ọjà yín á tẹ̀ yín lọ́wọ́ lọ́gán. Ẹ ṣeun púpọ̀. Ó dàárọ̀ o, ká sùn láyọ̀, ká jí láyọ̀. Àní tójú oorun dójú kú, bẹ́ẹ̀ láàní tipò àládépò àìsàn. Ó dìgbà kan náà, ká fire àti ayọ̀ ká fi pàdé.